Níbo láyé ń lọ o? Níbo láyé yìí ń rè o? Níbo láyé yìí ń lọ o? Kò máa yé mi mọ́. Ó ní níbo láyé ń lọ o? Níbo láyé yìí ń rè o? Ayé yìí máa ń dògbò, ó kọjá òye ẹni. Ibi tó rìn dé, ṣé ibẹ̀ ló máa rí mọ́ o? Mo níbi tó bá rìn dé o, ṣé bẹ́ẹ̀ ló máa rí mọ́? Oríṣiríṣi ìrírí ló ń bẹ láyé o. Oríṣiríṣi ìrírí ló ń bẹ láyé. Ìwà kéṣe kéfèké, ìfẹ́ òtítọ́ kò sí o. Níṣẹ́ là ń parọ́ tanra wa. Ẹ ò rí i pé bákan méjì, bákan méjì láyé o. Mo lẹ́ ò rí i pé bákan méjì o, bákan méjì láyé.
Ẹ̀yin ló jẹ́ ìpẹ́ padà. Ṣé kò ókè ṣàṣẹ gbà mí láàrin ilé mi ni? Kí ló ṣẹlẹ̀? Ẹ kọ́ sí lọ́jà rẹ̀, ọbẹ̀ yìí bá ṣe nìyẹn. Ṣé ìṣe ojú òṣọ̀rọ̀ fún yín ni? Tẹ́ bá drive ẹ fẹ́ pààyàn ni. Ah, kí ni gbogbo rubbish yìí náà? Ah, ẹ gbà mí kẹ̀ náà. Ah, láàrin close, láì ṣe títí ọlọ, láì ṣe express. Ẹ̀ lẹ́ ń drive bẹ́ẹ̀ yẹn. Ẹ fẹ́ kọ́ mi lẹ́sẹ̀ ni.
I'm so sorry. Káàtì ẹ̀ máa
Ẹgbẹ́ gbogbo ẹni lọ́jọ́, ẹgbẹ́ gbogbo ẹni lọ́jọ́. Olórí burúkú ganan ilẹ̀ máa kọ́ra mọ́tò ní ẹ̀pẹ̀lẹ́ ẹ̀pẹ̀lẹ́. Ẹ gbé mọ́tò yẹn wá ní kíni àti kítú ni. Láti ní mọ́tò yẹn báyìí, ẹni máa ń kọ́ ní mọ́tò ni. Láti ní mọ́tò báyìí, ẹlòmíì ò dẹ̀ lè rìn mọ́. Kí ló dé? Ẹ kó sì lọ́jọ́. Ẹ gbàtà wá ní mọ́tò nǹkan. Gbàtà ní mọ́tò nǹkan. Olówó ogbó tó ń ṣílẹ̀kùn fólè. Ẹ bóyá ń ṣe torí òun drive ń sìn ẹlòmíì tó you give space for pedestrian to go.
Madam, I'm so sorry.
Please, ẹ jọ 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 ẹ jọ ẹ jọ jọ jọ.
Ẹ má bínú, tẹ bá dẹ̀ fẹ́ kí n gbé yín lọ sí hospital, má gbé yín lọ sí hospital.
Wàá wọ ọlọ́wà gbé lọ sí hospital, wàá lọ sí hospital, ìrún àá lọ sí hospital.
Ẹ dúró, kí ni nǹkan tẹ fẹ́ ọgàn náà? I don't understand.
Ọ̀gá, máa lọ jọ, ọkọ̀ tí mo sọ fún ẹ pé kó máa lọ, kó máa lọ, o ti overstay, kó máa lọ, máa lọ.
Anyway, I'm sorry.
Sorry for yourself. Sorry for yourself.
Ah. Sorry yẹn ló ń bí yín nú àbí?
Ẹ máa ń ṣe nìyẹn. Ẹ jọ, ẹ lọ jàre, please, ẹ jọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ.
Bí mo ṣe ń wò lọ́jọ́ yẹn nìyẹn o. Ah, ẹ̀gbọ́n mi.
Báwo ni?
Adúpẹ́. Ah ah.
Mọ́mí nǹkan.
Ọ, ó mà wà nulẹ̀.
Rẹ̀mí. Níbo ló ti máa pààyàn?
Apààyàn.
Yẹ́ẹ́, mi sọ fún ẹni tó fẹ́ fi mọ́tò pa mí nìyí.
Ọlọ́run ò ní jẹ́ kí n fi mọ́tò tèmi pààyàn. Àbúrò, ó ṣáà mọ gbogbo ọ̀rọ̀ tí màmí máa ń bá mi sọ lórí kí n múyàwó wálé, kí n múyàwó wálé. Wọ́n frustrate mi lọ́jọ́ tá à ń sọ yìí débi wípé mo ti wà carried away pẹ̀lú ọ̀rọ̀ wọn. Bí mo ṣe fẹ́ fi mọ́tò yìí tí wọ́n nìyẹn. Mọ́tò mi ò gbá wọn o.
Mọ́tò yẹn hit mi. Ah, ó gbá mi. Ó hit ẹ̀ ni mo feel tí mo fi pé, ah, kí ló dé? Ṣé àdẹ̀ ní fi mọ́tò ẹsẹ̀ rìn mọ́ ni torí pé ẹ̀ wá mọ́tò? Ṣé mo sọ̀rọ̀ yẹn fún ẹ ni?
Tó bá mọ bí wọ́n ṣe tú wàhálà sílẹ̀ lọ́jọ́ tá à ń sọ yìí, sorry dé wọ̀ lọ́jọ́ yẹn. Mo ní I'm sorry, wọ́n ní pé kí n má sọ pé I'm sorry mọ́. Ok, ṣé kí n gbé yín lọ sí hospital? Ah, ó ní Ọlọ́run jẹ́ káwọn orúgun hospital. Kí lẹ fẹ́ gangan? Àǹtí ò lè sàn kankan o.
So, Aunty Ṣeun, bọ̀dá mi, ẹ̀gbọ́n mi gangan, Abíọ́dún, àwọn lẹ́ ń wò yìí. Bọ̀dá mi, this is my bí ẹ̀gbọ́n, ṣe wọn area sister. Bẹ́ẹ̀ ni o, tí n bá rí wọn báyìí, ah, ọkọ mi ò ń sinmi o. Yeah.
Nice to meet you. Ìjọ yẹn ẹ̀rù ló bá èmi náà because ta ló fẹ́ kú? Ẹ mo mọ̀ pé mo overreact ìjọ yẹn, ẹ má bínú.
Ṣé mi náà lè padà ṣe sorry sí?
Apology accepted.
Oh, thank you.
Ó tiẹ̀ ti dá báyìí. Ẹ̀yin náà dà, á jẹ́ pé ibi tí a fẹ́ gbin obì sí, obì ti padà lálẹ́ wù ń bẹ̀.
Kò yé mi o.
Ọ, ẹ má dá wọn lóhùn, ó yé yín. Ẹ̀gbọ́n mi, ó yé yín jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ṣé ká kúkú jọ lọ rí mọ́mí pọ̀?
Pẹ̀lẹ́ mi náà, èmi ti ń lọ tẹ́lẹ̀.
No, ẹ jẹ́ ká jọ yọjú sí
Oh, yeah. Bọ́dà mi.
Mo ń rí ojú yín o.
Àwọn daddy wa sọ pé a kì í gbókèrè mọ́ dídùn ọbẹ̀. You won't see the best of me until you come to Naija. Wá ti gba tá ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí, and you know how much I love you. Please come home. Kò easy, kò easy náà ló ń tẹnu mọ́ ní gbogbo ìgbà. Bó ṣe ń sọ pé kò easy, ó ti jẹ́ kí n máa rí ní rí pé ò fẹ́ ká má rí. Yes. Look, reason tí mo fi ń distant ara mi pẹ̀lú ẹ̀ gangan náà ni because ó ti ń dàbí ìgbà tó jẹ́ pé èmi ni mo serious pẹ̀lú relationship yìí, you are not serious. Dúró náà, babe. Bó pẹ́ bóyá, ṣé ò ní padà wá sílé ni? Wọ́n nílé làbọ̀ sí mi oko. You need to come home. You are hardworking, I'm also hardworking. Táwa méjèèjì bá fi ọwọ́ wẹ ọwọ́, a máa build empire. Come home. I love you so much. And pẹ̀lú bó ṣe ń ṣe yìí, ó ti jẹ́ kí ìfẹ́ yẹn kó fẹ́ máa depreciate. Please, come home. Àfi tó bá jẹ́ pé o ti wá ní èèyàn kan ní UK tó ń fẹ́, tó wàá fẹ́ jẹ́ kí n mọ̀. Tó bá jẹ́ pé o ti ní, sọ fún mi, I can let you be. Kí ló tún think about? Kí ló ń think about? Téèyàn bá ti ní kan ṣe lèèyàn máa sọ pé I have to think about. You don't have to think about anything. Kò sí nǹkan kan tó need láti rò. Tó bá jẹ́ pé bóyá ẹ̀rù ń bà ẹ́ pé bóyá tó bá délé, ta ló máa take care? I'm okay on my own. And you also, you are okay. Ìyà ò lè jẹ́ tó bá wá sílé. Please come home. O ò lè mọ bí mo ṣe ń feel pẹ̀lú ọ̀rọ̀ tí mo ń sọ yìí. I love you so much. Ẹni téèyàn bá nífẹ̀ẹ́ lèèyàn máa feel bí mo ṣe ń feel right now pẹ̀lú. Please, má jẹ́ ká lose ọ̀rọ̀ ìfẹ́ yìí. I don't want to lose you. And èmi náà ò fẹ́ kó lose me. I love you. Babe, mo ò kì í ṣe ọmọ kékeré. O fẹ́ fi style tún fẹ́ jẹ́ ká kú lórí ọ̀rọ̀ yìí nìyẹn. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Mo fẹ́ dọ̀dọ̀ ọ̀rẹ́ mi Báyọ̀. Okay. I still love you. Yeah, bye. I think I've tried. Yeah. I've tried.
Sir, ṣé kò sí?
Kí ni mo complain fún ẹ?
Ìgbà tí mo gbọ́ tẹ̀ ń pariwo náà ló jẹ́ kí n sọ, ẹ má bínú. Sir, oúnjẹ yín ti ready, sir. Ṣé kí n serve ẹ̀?
Mo ń jáde, bóyá tí bá dé màmá jẹ́. O like ẹjọ́.
Bí Ọlọ́run ṣe ní ẹ̀yin méjèèjì máa mọ̀ra yín nìyẹn o. Well, kí Ọlọ́run wá jẹ́ kí ẹ mọ̀ra yín jù bẹ́ẹ̀ yẹn lọ. Kó ba lè so èso rere.
Ọlọ́run ti jẹ́ ká mọ́ra ju bá a ṣe mọ́ra tẹ́lẹ̀ lọ already because èmi ń gbé jáde lọ́la. Àdúrà kan tó máa máa gbà ni pé kọ́lọ́run jẹ́ kó so èso rere. Tèmi dẹ̀ ti mọ̀ pé eléyìí tí mo dáwọ́ lé yìí ó máa ṣe èso rere.
Ah, ó tiẹ̀ ti so èso rere. Ah ah. Bọ̀dá mi, bọ̀dá mi.
Ah, bro mi.
So now tẹ́ ẹ̀ ń gbé wọn jáde. A jẹ́ pé àwọn méjèèjì lẹ̀ ń gbé jáde nìyẹn o.
A máa wá di mẹ́ta.
Kí ni mo máa wọ̀? Bẹ́ẹ̀ ni.
No, three is a crowd.
Ẹ ní sùúrù. Ṣé ti gbà pé blood sister yín ni mí ni?
Mo rántí.
So èmi ni mo ti wá di three is a crowd. Torí pé ẹ fẹ́ gbé àǹtí Ṣeun jáde.
Wọ́n ní tí ọkọ bá ti mójú aya tán tàbí tí aya mójú ọkọ tán, kí alárinà kó wá step aside.
So you need to step aside. Wow. Yes. Má fi yẹn ṣèbínú, má worry. Tí mo bá débi tí mò ń gbé sweetheart mi lọ, tí bá rí one or two things tó máa like, máa pick ẹ.
Ẹ wò, ẹ wò, ẹ má bá mi sọ ìyẹn. Ẹ lè pick bí ó ṣe máa tẹ́ mi lọ́rùn. So á better kí ẹ gbé àwọn méjèèjì jáde. So I will shop for myself, you know now.
Àbúrò mi, ò ní agídí. It's a no. Capital no. It is a no. Three is a crowd. Ẹ má worry. Okay, bóyá kí ni nǹkan tó fẹ́ gangan?
Ẹ máa mean ẹ̀ kẹ̀?
Of course I mean it. Oya, kí ni nǹkan tó fẹ́?
Ṣé rántí pé the last time mo sọ fún yín pé mo need new phone? Ojú fóònù mi ti ń ṣe bla bla.
Èmi rántí.
Ẹ rántí àbí? Ṣé máa bá mi ra new phone? iPhone ni mo fẹ́ o.
Ó sọ pé?
Latest iPhone ni mo fẹ́.
Ẹ má worry, mo mọ nǹkan tó fẹ́. Má sọ nǹkan tó bá fẹ́ mọ́.
Pẹ̀lú gig, I want 256 gig. Because memory fóònù mi yìí kò ní space mọ́.
Èmi mọ nǹkan tí mo máa rà fún ẹ, ìwọ má worry.
Mo ti róhun tó wù mí, òun láyò ọkàn mi, arẹwà ọmọ. Mo ti róhun tó wù mí, òun láyò ọkàn mi, yeah. Arẹwà ẹlẹ́yinjú ẹ̀gẹ́, jẹ́ kí n mú ẹ relé ilé àwọn ọmọ dà mí o. Yeah. Mo ní jẹ́ kí n mú ẹ relé, yeah. Ilé fàdà mi. Orí ló gbé wa pàdé, kádàrá ló so wá pọ̀, yeah. Òun láyò ọkàn mi. Ó wù mí o, ó wù mí, ó wù mí o, orí ló gbé wa pàdé. Mo ti róhun tó wù mí, òun láyò ọkàn mi, yeah. Arẹwà ẹlẹ́yinjú ẹ̀gẹ́, jẹ́ kí n mú ẹ relé ilé àwọn ọmọ dà mí o. Yeah. Mo ní jẹ́ kí n mú ẹ relé, yeah. Ilé fàdà mi. Orí ló gbé wa pàdé, kádàrá ló so wá pọ̀, yeah. Òun láyò ọkàn mi. Ó wù mí o, ó wù mí, ó wù mí o, orí ló gbé wa pàdé.
Darling, mo fẹ́ gbomi kí n bẹ́ẹ̀ ṣe tíì.
Ta ló ránṣẹ́?
No, come on now, mo fẹ́ bẹ́ẹ̀ ṣe breakfast kí n tó lọ náà.
Oh, bá má stress ara ẹ.
No, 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 jẹ́ kí n stress ara mi o. Kó tó jáde, at least kó fi nǹkan kan sínú. Then mo fẹ́ appreciate everything tó ṣe fún mi lánàá. Ah, ó ti pọ̀ jù. From shopping to taking me out, and I had fun. Thank you.
It's nothing.
No, it's a lot.
Stop.
No, honestly, it is.
Ó mọ nǹkan. Mo máa ń like obìnrin tó bá máa appreciate nǹkan tọkùnrin bá ṣe fún.
It's good to do that. I mean, why not?
You're a good woman.
Thank you. I love you too. Yes, so jẹ́ kí n be prepared tea. So just take that while I prepare your breakfast.
Àní kó má worry sẹ́.
No, come on, go, go, go. Let me do that. Hmm?
Okay, jẹ́ ká jọ ṣe pọ̀.
No, no, oh my God. Má lọ now. Mm? Jẹ́ n sáré bẹ́ẹ̀ ṣe.
All right.
Go now. Ah, mo jẹ́ pé ọkọ̀ dà pé ọkọ̀ ṣe àmì báyìí ò tí ì lọ.
Yeah, because I don't want to go, I want to stay.
Just go, let me do it now. Eh? Jẹ́ n sáré bẹ́ẹ̀ ṣe prepare tea. Kí n gbé yẹn wá then. Màá bẹ́ẹ̀ prepare breakfast ẹ̀ náà.
All right.
Mm? All right, go, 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 go. Okay. Yeah, go.
Bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà. Sọ pé mi ò mọ Ṣeun tẹ́lẹ̀, torí Ṣeun gan ti di mọ̀lẹ́bí, ó ti di àbúrò sí èmi gangan láti ìgbà tó wọn àti rẹ̀ wọ́n ti jọ ń rìn. Mi ò dẹ̀ bá ìwà pálapàla kankan lọ́wọ́ ẹ̀ rí. Nítorí náà mo fi gbogbo ọwọ́ sí, mo fi ẹsẹ̀ sí.
Ah. Mummy, ẹ ṣé ma, ẹ ṣé mo dúpẹ́ ma.
Ìyẹn túmọ̀ sí wípé bí Ṣeun ò dìbò, ó ti lé.
Tẹ́lẹ̀ ńkọ́, wọ́n ní láti dìbò kó tó wọlé. Àwa tẹ̀ ń wò yìí, a ti fọwọ́ sí, a dẹ̀ tún ti fẹsẹ̀ sí. Àǹtí Ṣeun. Ẹ wò, ẹ̀gbọ́n mi tẹ̀ ń wò yẹn. Ojú kan ẹ̀pà, ojú kan èrè ni wọ́n o. Àwọn gangan ní igi lẹ́yìn ọgbà tiwa. So ẹ jọ̀ọ́, ojú mi báyìí ó ti dojú ẹ̀yìn náà.
Ẹ kò sí problem. Rẹ̀mí, thank God pé ìwọ náà kúkú mọ sister tó ní pé mi ò ṣe ní rìnkùnrin, mi ò kọjá ìyá ara mi. And besides, èmi fúnra mi mo love ẹ̀gbọ́n ẹ̀. So òun náà kẹ̀rẹ́, ó love àjọ love ara, so mi ní any reason láti misbehave. So ìwọ ni kò máa fàdúrà ràn wá lọ́wọ́. Kò ní sí wàhálà. Ẹ ṣé.
Ẹ so eléyìí tá a ti ẹ̀ sọ báyìí tó dùn. Ìgbà wo wá lẹ fẹ́ fi gbogbo ètò sí torí gbogbo bó ṣe ń lọ yìí?
Ibi tá à ń lọ gangan nìyẹn.
Ah, well, mummy, ẹ ṣé mo dúpẹ́ mà. Ẹ ṣé tí ẹ accept me. Èmi náà mo máa bá àwọn òbí mi sọ̀rọ̀. Àwọn náà like Bíọ́dún. The only thing tí mo kàn rí ni wípé àwọn ò nífẹ̀ẹ́ sí ìgbéyàwó aláriwo.
Èmi náà ò nífẹ̀ẹ́ sí nǹkan tó bá ti máriwo dání. Torí nǹkan tí a bá fi pamọ́ ló máa níyì.
Yes ma, bẹ́ẹ̀ ni.
Nǹkan tí èmi lérò pé máa sọ aláriwo yẹn, mo lérò pé máa support.
Ah, aláriwo báwo?
Ẹ ṣé gan ma, ẹ ṣé mo dúpẹ́ ma, ẹ ṣé kú fẹ́. Inú mi dùn pé accept me tọwọ́ tẹsẹ̀. Ẹ ṣé ma.
Ẹ ó yẹ kọ́mọ yìí ti parí oúnjẹ tó lóun sè látàárọ̀.
Okay.
Ah, Ṣeun baby, báwo ni? Kí ló ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? N máa pe fóònù ẹ títí tí ò ní gbàgbọ́. Ìyẹn ilé yín náà ni mo débẹ̀, mo ò ní rí ẹ. Tó bá tiẹ̀ jẹ́ pé ó lẹ́sẹ̀ tí n bá ṣe ẹ́, ó máa sọ fún mi náà. Ṣẹ́mi ń bí ẹ lóògùn rẹ̀, at least a ti ń bàbọ̀ ń sìn yìí, kò ń ṣàná o. Tó bá tiẹ̀ ní pé ó lẹ́sẹ̀ tí mo ṣẹ̀ ẹ́, ń má dé bẹ́ẹ̀, ó má dé dáríjì mi.
Inú mi dùn pé ìwọ náà mọ̀ wípé a ti ń bá bọ̀, ọjọ́ ti pẹ́. Èmi àti a ti ń date sí àti tó how long?
5 years, of course.
5 good years. You are a time waster. Aláìníkanṣe dẹ̀ ló jẹ́. Bẹ́ẹ̀ ni, ìjọ́ wo gangan ló fẹ́ fẹ́ mi?
Gẹ́gẹ́ bí ìyàwó ẹ, gbogbo àwọn ẹgbẹ́ mi pátápátá ló ti ṣègbéyàwó. Èyí tó ti bímọ nínú wọn ti bímọ. Tí máa ń bẹ́ẹ̀ sọ pé ìjọ gangan la fẹ́ fẹ́ra, wàá máa sọ fún mi pé ẹ kinní kan o, wàá máa give different different excuses, and I'm tired. Reason tó ṣe ń pè mí tí mi ò ṣe gbé call ẹ nìyẹn now, because mi ò lè jẹ́ kó bà ayé mi jẹ́. I've had enough of your excuses. Ojoojúmọ́ tí máa fẹ́ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ gbéyàwó báyìí, báwo la fẹ́ ṣe, ìjọ ló fẹ́ àtọ̀rọ̀ mi, ìjọ ló fẹ́ máa òbí mi, wàá change ojú ni, wàá sọ́ di nǹkan mímọ́ mi lọ́wọ́ ni. Oríṣiríṣi irọ́ ló ti pa fún mi. I've had enough of it. Ṣó ti gbọ́? Èmi dẹ̀ jókòó ti fẹ́ ẹ. I love my boyfriend, I love my boyfriend. Does my boyfriend love me? That's the question. Because gbogbo nǹkan tá a ṣe kò yé mi. Ṣọlá ilé tí wọ́n á ṣe yìí, mo kàn wá bẹ́ẹ̀ ni pé kó lè mọ̀ ọlá ìfẹ́ tí mo ní sí ẹ, pé kó lè mọ̀ pé o kò má ṣe wàhálà lásán, má ṣe wàhálà lórí mi mọ́. Stop calling me. It is over between us.
Ní sùúrù, kò rí bẹ́ẹ̀ náà. Wáyé tó ń sọ̀rọ̀ bí ilé? Mo kàn sọ wáyé pé kò fún mi ní little time. I need to put things together. Ìwọ náà mọ̀ pé owó náà fi ń ṣọkọ obìnrin. Tí ò bá sówó, ìwọ náà wo tó ṣe rí náà, owó la ṣáà máa fi maintain ẹ̀. Ṣé o fẹ́ káwọn anu marry tá ní owó tá máa fi enjoy ni? Ìwọ náà mọ̀ náà. Ok, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn? At least ìwọ náà wo mo ṣe rí. There is money now, so mo ti ready and I've come. Nǹkan tó bá kàn tó máa wù mí kó ṣe ń sìn ni pé pick date tó bá wù ẹ́. Yeah, and we are good to go.
Problem is, èmi ò ní little more time yẹn mọ́, because I know you, you are a liar. Tó bá sọ nǹkan ẹyọ kan sìn tí má gbọ́ sí ẹ lẹ́nu, tó bá ti máa gbé bring up issue yẹn again, another excuse tó máa give. You keep giving different excuses and I've had enough.
No, it's not like that. Just give me a try.
It's over. It is over. Ojú mi ti là.
Ah, no, ṣe
Ojú mi ti là.
O lè ṣe báyìí.
Mo ní mi ò ṣe mọ́.
No now.
Mi ò ṣe mọ́. It's over, please. It's over.
Lákọ̀ọ́kọ́, máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ fún ti contract tó bá mi ṣètò ẹ̀. Kò wá ṣe pé o ṣètò ẹ̀ lásán, ó tún make sure pé èmi ló já mọ́ lọ́wọ́. Thanks so much.
Bíọ́dún. Anyway, o kàn ń amaze mi ni because mi mọ reason tó ṣe ń dúpẹ́ lọ́wọ́ mi. Yes, because mi mọ nǹkan tí a wà fúnra wa fún tá a bá tún lè ṣera wa lóore. Àti pé pàápàá Yorùbá ní ká fi ọ̀tún wẹ òsì, ká fi òsì wẹ ọ̀tún, òun lọ́wọ́ fi máa mọ́. Bẹ́ẹ̀ ni, ok, tí n bá ṣe fún ẹ, ta ni mo fẹ́ ṣe fún? Tó bá tún wá rò dáadáa, tó láròjinlẹ̀ lórí ẹ̀, ṣé ìwọ fúnra lára ẹ lè ka iye nǹkan ribiribi ní dáadáa tó ti gbé ṣe ní life mi náà? Especially the contract you are talking about. Ṣó mọye contract tí ìwọ fúnra lára ẹ ti gbà fún mi? Ṣé kí ló wá ń dúpẹ́ fún?
Ọ̀rọ̀ ló sọ, but same Yorùbá tó sọ wípé ká fi ọ̀tún wẹ òsì, ká fi òsì wẹ ọ̀tún lọ́wọ́ fi mọ́, àwọn náà lọ tún sọ wípé tá a bá ṣe ní lóore,
ọpẹ́ là dá. Mo wá dúpẹ́ tèmi gẹ́gẹ́. Onílù ọ̀la Adéwọlé afẹ́nulùlù.
Èmi ní kẹ́ni lè ṣe mí.
Ẹ ó ti yé mi. Mo understand, mo understand. Bíọ́dún, lest I forget, níbo ni ẹ bá ọ̀rọ̀ Ṣeun dé?
Ó ti ń tóbi ju bí mo ṣe lérò lọ.
Kí ló ṣẹlẹ̀?
Orin "wedding date, wedding date" ló ń kọ sí mi létí ní gbogbo ìgbà. Ó ti wá kọrin yẹn débi wípé etí mi ti fẹ́ di. Mo ṣáà ti agree pẹ̀lú wọn pé a máa mú date nínú oṣù tá a fẹ́ mú yìí.
Bíọ́dún, I can't wait, honestly. Ah, ọmọ wo, ó ti ń ṣe bí kò má rí. Ah, ó ń ṣe bí kò rí má rí mi. Mi lè wait, mi lè wait, mi lè wait, mi lè wait. Ah, no, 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 no. Ah, ìdùnnú tèmi gangan nìyẹn. Nǹkan tí mo fẹ́ lọ́wọ́ yìí nìyẹn. And I wish you best of luck.
Thank you.
I wish you best of luck. Yeah, if that should be the case, a ní láti toast fún ti new contract tí ó ṣẹ̀ṣẹ̀ gbà.
Lẹ́ẹ̀kejì, fún ti ìyàwó tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé.
Ìyẹn já sí pé double celebration.
Yeah.
Ah, okay, let's make a toast. So more money, my love.
Thank you.
God bless you. Wo, tá bá kúrò mi, ó máa lọ celebrate fẹ́mi big time ni o.
Anything tó bá fẹ́, mo ready láti ṣe.
I trust you. Mo trust ẹ. Ẹ wo, kó sì ló máa gbé mi lọ.
Ẹ wá ṣe eré tá a bá ti débẹ̀, màá kọ́ ni kò ṣe point and kill ni.
Àárọ̀ mo ti repent, mi ì ṣerú yẹn mọ́. Ìgbà tí n ti yàn àlè mọ́ lówó tí ń gbápò mi ọ̀sẹ̀ tí mo ṣe márì tán báyìí, èmi da ṣìnà lẹ̀ ni mi ṣe mọ́.
Ẹ bá lè ṣe mọ̀ pé nǹkan tí mò ń sọ̀rọ̀ rẹ̀.
Ah, tí mo mọ inú ẹ. Ah, mo mọ inú ẹ dáadáa.
Bí erin bí màálù ni mò ń sọ̀rọ̀.
Òkè yẹn ló ń sọ ẹ̀ sórí ìwọ fúnra lára ẹ̀, ìwọ fúnra lára tó bá ti marry nsìn, no more ṣìnà. Ah, no more ṣìnà. Ah, mo fẹ́ kó fi jọ ọ̀rẹ́ mi kan ni, Nurudeen Onítìrí. Bó ṣe marry tán báyìí, ṣìnà dópin ni, kò ṣe ṣìnà mọ́ rárá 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 rárá.
Bóyá ká sọ pé torí pé mi ò tí ì ready láti stop ṣìnà ni mi ò ṣe tí ì fẹ́ marry.
Ìyẹn kọ́, ìyẹn kọ́, ìwọ fúnra ẹ̀ ò kì í ṣe ṣìnà. Ìgbà tí ìyàwó ẹ̀ ti kú yẹn, obìnrin kan kò fẹ́ hùn ẹ̀ mọ́ nìkan tó ń ṣe ẹ́ nìyẹn.
Ọ̀rẹ́ mi ọ̀wọ́n.
Bí ọdún sórí tẹ́ bá ti ṣe wedding, tọ́lọ́run bá ṣe tó fi ọmọ alálùbáríkà sí yín láàrin, Providence School mo fẹ́ kó mọ́mọ́ lọ nífàgbà. Ah, best education, Providence School lónìí.
Really?
Honestly, ọ̀nìmọ̀, ah, ibẹ̀ làwọn ọmọ mi lọ.
Rẹ̀ ò kì í fọ̀rọ̀.
Ah, ibẹ̀ làwọn ọmọ mi lọ. Ah, education, ah, most important thing ní life. Yes, so note tó bá ti bímọ báyìí.
Ah, mo ti note ẹ because mo mọ̀ pé o kì í fi ọ̀rọ̀ education ṣeré.
Mo cherish ẹ̀ gan.
I know.
Ah, wọ́n dẹ̀ ní creche, wọ́n ní primary school, wọ́n ní secondary. Honestly, hostel wà and it's affordable.
Ẹ á jẹ́ pé tí bá ti bímọ.
Àkọ́kọ́ jù sí creche.
Ayò tó fi máa wọ primary school tàbí secondary school.
Òdi yẹn sìn.
Tó bá dẹ̀ jẹ́ pé ìgbà tó mọ́ bá fi máa wọ secondary school, àwọn náà tún ti ní institution.
Ah, Providence náà ló ti máa ṣe gbogbo ẹ̀, so a kàn root
Ṣáà sọ fún wọn pé uni ní kí wọ́n ní o.
Ah, of course, of course, university náà máa ní, university náà máa ní.
Ọ̀gá, fún yín ring o. Ọ̀gá. Ah, sorry.
Hello, Demilade. Sweetheart tó pè mí ẹ̀ ni. Ó shock mi bákan ni. Demilade, you are ready to be my wife? I'm happy. Ó tún shock mi lẹ́ẹ̀kejì ni. Bye, babe.
Ọ̀gá. Ọ̀gá, ṣé kí n lọ sìn nǹkan tẹ́ ní kí n sìn ín sìn? Ọ̀gá. Ọ̀gá. Ah.
Ah, Bíọ́dún, ṣé kí n má tàn? Ọ̀rọ̀ tó sọ sílẹ̀ yìí ó ṣe bí ẹni lè díẹ̀ o. But o ní láti act fast kó má lọ diṣu àtayànyàn ọmọ ẹ lọ́wọ́ o.
I am confused. Reason tí mo fi wá bẹ náà nìyẹn, kò yé mi, mi ò mọ nǹkan tí mo lè ṣe mọ́.
Ok, pẹ̀lú gbogbo nǹkan tó sọ sílẹ̀, ìgbà tó mọ̀ pé o ní relationship kan níbì kan tẹ́lẹ̀, kí ló dé tí o ti ẹsẹ̀ ṣeun bọ odò tó tún wá ní pé kó máa kérora òtútù ń sìn?
Kò ń ṣẹjọ́ mi o.
Démiládé ló dá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sílẹ̀.
Lọ́nà o?
Good. Démiládé ni mo kọ́kọ́ pàdé online. Tá a jọ ń sọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ àwa méjèèjì wọ̀. But tí mo bá ti sọ fún wípé Démiládé, relocate wá sí Naija ká lè take ọ̀rọ̀ ìfẹ́ wa serious, á ní no, òun ò lè fi UK lẹ̀, òun ò lè fi ṣe òun sílẹ̀, kó máa bọ̀ ní Naija. Ìyẹn lòun ṣe lọ́wọ́ tí Ṣeun fi wọlé. Ṣeun wọlé, Ṣeun serious pẹ̀lú mi, mo nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ mi. Mo rí nǹkan tí èèyàn lè fi sọ wípé ìyàwó mi ní lára Ṣeun. Mo dẹ̀ move on pẹ̀lú Ṣeun. Suddenly, Démiládé kàn dédé pè mí wípé òun bọ̀ ní Naija. Kò wá ṣe pé bóyá òun bọ̀ ní Naija nìkan o, òun fẹ́ relocate sí Naija nítorí tèmi. Ibi tí gbogbo ẹ ti dojúrú nìyẹn.
That means Démiládé ló jẹ̀bi ọ̀rọ̀ yìí náà. Jẹ́ kó yé wípé gbogbo ìgbà tí ó ń fi ẹ́ ṣakọ yẹn, ìwọ ti lẹ́lòmíì tó move on pẹ̀lú. So kóun náà lọ́wọ́ ọkọ tiẹ̀ síwájú, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó wá difficult láti ṣe.
How?
Reason tó fi difficult lélẹ̀. Sórí Démiládé, tí èèyàn bá sọ wípé nǹkan téèyàn ń rí lára obìnrin, no sorry, kéèyàn sọ wípé àwọn nǹkan téèyàn ń rí lára obìnrin tí èèyàn fi ń pe obìnrin ní wife material, tí èèyàn fi ń pe obìnrin ní àlùbáríkà wife, gbogbo ẹ̀ ló kún ara ẹ̀.
Wow.
Firstly, she's a UK citizen. One. Secondly, she's made already.
Already made ní.
Kò ṣe pé bóyá ó máa dé Naija á wá jẹ́
Ability sí ẹ lọ́rùn.
Ọmọ tá à ń sọ igan olówó jù mí lọ.
Wow. Ah. Ó tó torí. Ó tó torí.
Ọ̀rọ̀ mi ti ń yẹ
Ah, ó ti ń wọ̀ mí létí o. Wow.
Tó bá ń sọ wípé obìnrin ní owó olówó, ó tún wá wà hard working.
Wow.
Kí lèèyàn tún wá lára
obìnrin mọ́?
Now, ṣé irú ọmọ yẹn lèmi máa wá sọ fún wípé mo ti léèyàn kan? Bí ìgbà tí ìfàwọlé tọ̀yàn wá téèyàn dẹ̀ lé dànù.
Dànù ni. Ọ̀rọ̀ ti lójútùú bí ọdún. Ah, ah, èmi ò mọ̀ pé nǹkan tí o ti make up mind ẹ lé lórí tó báyìí ni. Kó lè then invite Ṣeun, sit her down, jẹ́ kó yé wípé o ní èèyàn kan tó ń fẹ́ nílùú òyìnbó tó dẹ̀ wà òkè, tó jẹ́ ready made ni, tó dẹ̀ ní nǹkan tó ń pè ní quality láti jẹ́ ìyàwó ilé. So ìwọ Ṣeun o, go to this side, wọ́kọ̀ tiẹ̀ kó fẹ́, Ọlọ́run àyànkọ́ alálùbáríkà fún ẹ, and it's as simple as ABC, kò jù bẹ́ẹ̀ lọ.
Bó ṣe ronú, bó ṣe sọ sílẹ̀, ṣó dẹ̀ lérò pé ó máa easy láti sọ bẹ́ẹ̀?
Òun ló máa rọrùn jù.
Lọ́mọ tí ò ṣẹ̀ mí, ṣé ò ṣẹ̀ mí? Èèyàn dáadáa ní Ṣeun. Ó nífẹ̀ẹ́ mi, èmi náà nífẹ̀ẹ́. Ẹ á difficult kí n kàn wá dédé lọ sọ.
Ó kàn sọ fún bẹ́ẹ̀, ah, bí ìgbà tí wọ́n máa pa ni. Gbẹ̀gbà tó mọ̀ pé ò ní pa, kí ló dé tó wá hype Démiládé báyìí? Ó bí ẹni.
Ó dàbí pé Yorùbá ò yẹ ẹ́. Mo sọ wípé UK citizen.
UK citizen ló ti get bí ọdún.
Tó bá bí, definitely.
Automatically citizen ni wọ́n, yes.
Fẹ́mi bàbá wọn tí n bá tiẹ̀ tí ì lọ bá wọn, ó pẹ́ bóyá.
Wàá sì lọ bẹ̀, bẹ́ẹ̀ ni.
Àbí ńgbà tí ò ṣe pé bóyá oore embassy fẹ́ dàrú.
Wọn wá ní fún ẹ visa, kí ni wọ́n máa jẹ yó? Wọ́n á rí wọ ọkọ citizen, bàbá àwọn citizen, wọn ò ní fún ẹ ní visa. Wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀. Ẹ ó ti ọ̀rọ̀ ti yanjú, ohun tó lè ṣe náà nìyẹn. Okay, let me ask you a question. Jọ, tó bá gbé Démiládé àti Ṣeun, tó bá gbé wọn sórí wọn, èwo ló máa já wọn jù nínú àwọn méjèèjì?
That is where the problem lies. I am confused.
Yeah. Bàbá wèrè ni ẹ o. Bíọ́dún, bàbá wèrè ni ẹ, ọ̀dájú dẹ̀ ni ẹ pẹ̀lú. Ọlọ́run má jẹ́ kí ìfà kó padà fà ẹ́ lápò ìyá ni o. Mò ń kọ́ sìn, òun parẹ́, mò ń gbé dúró, òun da dùbúlẹ̀ padà. Eventually tó bá padà jálé ẹ lórí, ah, wá ní mo sọ tèmi o. Ah, má worry, wá ní mo sọ tèmi. Yá kúrò ńbẹ̀, ìwọ fúnra lára ẹ, o ti make up mind ẹ already. So má fi lọ̀ mí mọ́, má fi lọ̀ mí mọ́.
Ó ti made up, ó ti made up, má fi lọ mọ́. O ti make choice ẹ̀. Yeah. Èmi á fẹ́ ṣe ẹ̀yẹ. Ah, ọkọ UK citizen fi ẹ́ ṣe ẹ̀yẹ kẹ̀. Máa lọ. Ah, ẹ̀ ń sáré pé eléyìí ó ń bá mi sọ̀rọ̀ látàárọ̀. Mi wá dá lóúnjẹ ń dá lóhùn sí. Àti parí ọ̀rọ̀ tí èmi àti ẹ̀.
So ọ̀rọ̀ mi ti dé level.
Eh, kò lè débẹ̀, kò lè débẹ̀, kò lè débẹ̀ bí ọdún. Ah, ọ̀rọ̀ ẹ̀kẹ́ jẹ́ n fi sí speaker kú ọ̀gàngàn wàá rí pọ́rọ̀ tó important.
Rẹ̀mí, ní nǹkan tó ń ṣẹlẹ̀ o, torí ó ti sú mi o. Bí ọdún ìgbé kọ́ mi mọ́ o. Ah, mummy, ẹ rọra mà.
Báwo ni, my dear?
Yes, ma.
Ìgbà wo ni gbogbo yẹn bẹ̀rẹ̀?
Ẹnu ọjọ́ mẹ́ta inú ni mo notice, máa pè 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 pè, kò ní gbé, kò dẹ̀ ní pè mí padà.
Ṣé o dẹ̀ ti wá délé?
Mummy, mo ti wá lọ sílé. Ìjọ́ tí mo wá délé, gate man ní kò sí nílé. Mo dẹ̀ ní kí ẹ bá mi jíṣẹ́ pé mo ti dé, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ mo ti lọ. Kò dẹ̀ pè mí. Mi ò get any response from him. Ìgbà tó sú mi náà ni mo ní kí n wá yọjú sí ìgbà kí n wá ṣàlàyé fún yín.
But that is totally strange. Ẹ̀gbọ́n mi ò pick call yín kẹ̀. Láì ṣe pé ẹ níjà ti tẹ́lẹ̀.
Rẹ̀mí, èmi àti ẹ̀ ò ní gbólóhùn asọ̀ kankan. If at all tá bá tẹ̀lé ní misunderstanding, ṣé bá jọ máa sọ àdèmájọ settle ẹ̀ náà ni. But in this picture, mi ò tiẹ̀ ní idea nǹkan tó ń ṣẹlẹ̀. Ó kàn déédéé go off ni.
Okay. Bóyá kí èmi wá wọn lọ sílé. Then tí n bá ti débẹ̀, máa find out nǹkan tó lè fà kọ́ máa pick call yín because it's really strange.
Okay. Oh, better. And as èmi gan máa lọ, I'm going to call him right away. Máa lọ pè right away.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé mà, ẹ ṣé mà. Ọkàn mi ò balẹ̀, Rẹ̀mí, wo mi àti ẹ̀ àjà. Ẹ àjà, àní any argument, àní anything, ó kàn dé disappear.
But ẹ̀gbọ́n mi ò ṣe ríyàn bẹ́ẹ̀. Bóyá ẹ ti ṣe nǹkan kan fún wọn tó lè fà kọ́ máa
Mami, ó dáa nísìnyí tí mi ò mọ nǹkan tí mo ṣe ń kọ́. Ṣé bí èmi àti ẹ̀ la jọ ń wà in a relationship, anything bá dẹ̀ go on, I have a right to know. Ibi tí má dẹ̀ ti wrong, má dẹ̀ bẹ̀, á dẹ̀ settle ẹ̀. But èyí tó wá go totally mute, ó in fact, ó frustrate me. Mi lè sùn mọ́ kàn ó rò pé what's wrong? What's wrong with Biodun? What's wrong with, why is he behaving this way?
Bọ́mọdé bá ṣubú àwò wájú.
Ọkàn mi ò balẹ̀, ọmọ jẹ́ ń tàn ẹ́, ọkàn mi, inú mi ò Why tẹ́gbọ́n ṣe ṣe báyìí fún mi And he knows I love him.
Ṣùgbọ́n bá àgbà bá ṣubú yóò wẹ̀yìn o.
Why is he behaving like this?
Bàbá ń sunkún ṣe ló yẹ ká mọ ríran o. Ìfúnra yé ìfúnra.
Mo ń bá yín sọ sí ẹ fẹ́ gbọ́.
Ìfúnra tẹ́ ẹ rí yẹn lóògùn.
Nǹkan tí ẹ̀ ń gbìyànjú àti ṣe yìí kò ní bímọ tó dáa o.
Ta ló ń lóyún, ta ló ń bímọ, torí kò yé mi.
Really? Ẹ̀ ń pretend bẹ́ni pé ẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ṣe à.
Mo ní nǹkan tó ń sọ ò yé mi, ṣé kó máa parọ́ mọ́ra mi kó yé mi ni? Do you want me to pretend?
Okay. Ẹ̀yin lẹ mú date. In fact, ẹ ti introduce Aunty Ṣeun sí mọ̀ sí.
Ó di méjì.
Wọ́n dẹ̀ ti wá sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ wọn pé àwọn ti mú date, àwọn fẹ́ wed. All of a sudden, you are no longer interested in her. Just like that.
Ẹ ṣé mi ni the first èèyàn tí ó kọ́kọ́ fẹ́ mú ọjọ́ ìgbéyàwó sọ́nà kó dẹ̀ sọ pé òun ò ṣe mọ́?
But I mean, what are you saying?
Ẹ̀dùnú, kí ló tí gbogbo yín fún ọ̀rọ̀ yìí ní special package tó báyìí? Gbogbo yín ò tiẹ̀ sọ̀rọ̀ ọmọ ọlọ́mọ tó fẹ́ relocate wá látòdìdí UK wá sí Naija. Ẹ láàánú gbogbo yín dájú o. Why you like this?
The person in question, ẹ máa ti pàdé ẹ̀ rí. You've never seen her before.
Báwo ni wọ́n ṣe mọ̀? And again, what do you know about love? Kí ló mọ̀ nípa ìfẹ́? How old are you?
Tí wọ́n bá pe orí ajá, wọ́n máa padà pe orí kòkò. Mo mọ nǹkan tí mo sọ o. I know what I'm saying. Like, you've never met this lady before. Ẹ mọ bí character ẹ ṣe rí, nothing. Ẹ dẹ̀ kàn fẹ́ fẹ́ bẹ́ẹ̀ yẹn.
Kí ló kan ajá, kí ló kan kòkò pẹ̀lú ọ̀rọ̀ pé ọmọ ọlọ́mọ fẹ́ relocate wá sí Naija torí tèmi? Kí ló ń ṣe gbogbo ẹ̀yin èèyàn yìí báyìí náà?
Bọ́dá mi,
Ẹ dẹ̀ fọmọ ọlọ́mọ sílẹ̀ kẹjẹ́ kó mí.
Bọ́dá mi, nǹkan tí ò dá ò lórúkọ méjì, kò dáa. Ẹ ti wà engage pẹ̀lú èèyàn míì.
Jẹ́ ká gbàgbé nípa rẹ̀.
No, but really, I.
Kí ló ṣe?
Naija nítorí tèmi, ẹ dẹ̀ pariwo, gbogbo yín dẹ̀ scream. Why? Ṣé mi ò mọ̀ nǹkan tí mo ṣe ni? It is my future, it is my life. I'm sorry that I screamed at you. Má bínú. Look, sórí ọmọ tó ń bọ̀ yìí, ọmọ dáadáa ni. Torí tèmi ló ṣe ń bọ̀ from UK láti wá relocate wá sí Naija. UK citizen lọ́mọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Gbogbo àná la máa benefit lára ẹ̀. Ṣé wò fẹ́ lọ sílùú òyìnbó ni? Tí mo bá ti fẹ́ ọmọ ẹ̀ tó bá ti bímọ fún wa, definitely gbogbo àná ti ní opportunity àti lọ sílùú òyìnbó nìyẹn.
Ẹni tá a gbójúlé kó má dà wá o.
To Sunday.
Kórìí wa máa jẹ́ àjẹbí pé a nífẹ̀ẹ́ ìfẹ́.
Gbọ́, kí ni gbogbo nǹkan tí mò ń gbọ́ tó ń ṣẹlẹ̀ láàrin wa àti Ṣeun, àfẹ́sọ́nà ẹ̀? Torí mo gbọ́ pé wọ́n ní o ò gbé call ẹ̀ mọ́, òun avoid ọmọ yẹn. Wọ́n ló ti wẹ́ ẹ wá several times, ó fẹ́ rí ẹ tó ò yọjú sí.
Kọ̀tọ̀kọ̀tọ̀ làwọn èèyàn sọ. Tó bá dẹ̀ pé òun náà ló sọ fún yín, kọ̀tọ̀kọ̀tọ̀ ló ń sọ. Ẹ wo mo ìjókòó sí bíbá yẹn sìn, ṣé phones mi wà lọ́wọ́ mi? So téèyàn bá ń pè mí, inú bedroom tí phone wà ló ti máa máa ring. Mi ò ní gbé. Bóyá irú time yẹn ló ń pè mí sí. Why tí mo máa ignore calls ẹ̀? I'm a man. Ṣé màá máa bẹ̀rù àti gbé call ẹ̀ ni?
Bíọ́dún.
Màmí.
Irọ́ ló ń pa. Bẹ́ẹ̀ ni, irọ́ ló ń pa fún mi. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni mo ti gbọ́ o. Mo gbọ́ pé wọ́n ní torí pé girlfriend ẹ̀ kan ṣẹ̀ fẹ́ dé láti UK ló ṣe ń sá fọ́mọ yẹn.
Òótọ́ ni girlfriend mi fẹ́ dé láti UK. But kò ń ṣe pé bóyá mo wá ń torí ẹ̀ sá fún, mo yìí máa torí ẹ̀ sá fún. Ó dàbí pé ẹ mọ ẹni tó ń bọ̀ láti UK. UK citizen là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, màmí. Ọmọ yìí, she's already made. Ó ń bọ̀ wá sí Naija láti wá relocate nítorí tèmi ni. Màmí, ṣe rí lady tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Òun ni mo ti kọ́kọ́ pàdé níbẹ̀rẹ̀ ilé ayé mi. Mo dẹ̀ nífẹ̀ẹ́. Torí wípé kò serious pẹ̀lú ọ̀rọ̀ ìfẹ́ mi àti ẹ̀. Òun ló yẹ kí n fún Ṣeun ní space. Now she's serious and she's ready to relocate to Nigeria because of me. Mami.
Ìdè má ṣe báyìí.
Ṣe báwo?
Ok, ibo ló fẹ́ ká fojú sí?
Eh.
Yes.
Irú ojú wo nìyẹn?
Gbogbo àwọn tí ọmọ yẹn ti sọ fún ipò òun fẹ́ òun àti ẹfẹ́fẹ́ ra àwọn táwa náà ti sọ fún. Ó dẹ̀ mọ́ bó mo ṣe jẹ́ sábúrò ẹ̀. Ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run.
Mami, ọ̀rọ̀ life mi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Àwa la sọ pé Adégún, tá bá tún padà sọ pé Adé Ògún mọ́, kò sẹ́ni tó máa mú wa sí i. It is my life, mami. Ẹ ní bá mi gbé tó bá kó èmi àti ìyàwó mi, èmi mo èèyàn tí mo nífẹ̀ẹ́, èmi ni mo mọ èèyàn tí mo ready láti spend the rest of my life with.
Ọkọ mi, Ọlọ́run fi bèrè jọ nítorí Ọlọ́run. Ṣé mo ọmọ yẹn mi ò ṣáà jẹ́ ká tiẹ̀ jẹ́ ká bá ṣe ọkọ máa settle lẹ́tọ̀ wà lẹ́yìn.
Settle kìíní.
Ok, ọmọ kan tó máa ṣẹlẹ̀. Èmi máa invite ọmọ yẹn wá. Gbogbo wa máa jókòó báyìí. A máa settle ọ̀rọ̀ tó wà láàrin.
Ó dà pé ẹ like kẹ́ máa wojú ọmọ yẹn kẹ́ wá máa rí pé omi ń jáde lójú ẹ̀. Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Ẹ má worry, ṣé kò ń ṣe ẹ̀yin lẹ́mí mi àti ẹ̀ mọ́ra. Máa pè lórí fóònù, máa sọ nǹkan tí mo fẹ́ sọ fún ọ kí n lọ bá fúnra lára mi. Kò ṣẹ̀ṣẹ̀ ní ìdí pé bóyá kẹ́ wà ń bẹ̀ tí bá máa serve ẹ̀ ní breakfast. Má yẹ ká kú lórí ọ̀rọ̀, kí lẹ fẹ́ jẹ? AZ o! AZ!
Wọ́n tá à ń sọ látàárọ̀, oúnjẹ ló fẹ́ dá gbogbo ẹ̀ lórí.
A ṣe máa wálé mi ẹ̀ ní jẹun ní. You my mom? Stop! Ẹ má ẹ ṣe ní jẹun nílé mi.
Ọkọ settle lẹ́tọ̀ wà lẹ́yìn. Èmi ò jẹun. Èmi ò jẹun.
Màámi, kí lẹ fẹ́ jẹ?
Mi ò jẹun.
Ẹ máa wá sílé ọmọ yín, ẹ jẹun. Ẹ jókòó jàre, ẹ ṣe máa sọ pé ẹ jẹun.
Ti róhun tó wù mí.
Wow.
Welcome to my humble abode. Look at this house. It has been waiting for you for a very long time.
Mo ti róhun tó wù mí.
Anyway, kò ń ṣe pé ohun èmi náà láti pẹ́ tó èkó tó di pé mo máa wá sílẹ̀. But I just needed to be sure I was making the right decision. And I think I made the right one now.
Thank you. Can you keep a secret?
Well, I can try. I can try.
Ṣorí bó ṣe wọ inú ilé, ó dàbí bàtà bá sọ wípé angel ó wọnú ilé. Look at me, I'm a sweater. I'm a sweating type.
Tí bá ti wọnú ilé mi, àágùn tí máa máa bò mí. But you can see I'm not sweating.
I can see that.
One more thing.
Okay.
Look at that door.
That door right there?
Yes.
Okay.
It leads to my bedroom.
Oh, really?
Yes.
Okay, so do you want us to go to your bedroom?
Exactly. I want to take you to my bedroom. To my bedroom. To my bedroom. To my bedroom.
Òun láyò ọkàn mi. Arẹwà ọmọ. Mo ti rohun tó mí. Òun láyò ọkàn mi. Yeah.
Ẹ ṣe àdúpẹ́ o, ẹ̀dẹ̀ kú ìtọ́jú mi. Ẹ kí èmi náà tètè máa sá lọ.
All right, mami.
Ó dàbọ̀, mọ́mí.
But it broke down. I think it's overheating. It's so busy. I've not had time to get to the mechanic. I don't know what to do.
Sorry about that. Are you okay?
Yeah, it's okay.
Babe, ó ṣàkíyèsí nǹkan kan.
No.
Ó dàbí ìgbà tí mọ́mí fún mi l'attitude.
Mami?
Yes, because bí mo bọ́ ṣe ń lọ sí tí mo kí wọn, wọ́n kàn fi mú dá mi lóhùn. Mo dẹ̀ notice pé the other time tí a lọ kí wọ́n lé náà, gbogbo bí mo tiẹ̀ ṣe ń bá wọn ṣọ yàyà, bá wọn ṣeré, wọ́n kàn wá cold somehow. Even àǹtí Rẹ̀mí gan, ìyẹn àbúrò ẹ̀, àwọn náà wọn kì í free mọ́ mi. Ṣé kò ń ṣe pé àwọn family ẹ̀ ò like mi ṣá?
No, my family loves you. Meanwhile, ó ní nǹkan kan tí màmí sọ fún mi tó ń ṣe wọ́n tó jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn. Tó bá tiẹ̀ wá jẹ́ pé wọ́n fún ẹ ní attitude bó ṣe sọ lóòótọ́, àti màmí àtàbúrò mi, wọ́n á gbélé wọn ni o, because my wife over everything ni. I love you so much. You are my number one. My number one. I love you, baby. I love you.
Tèmiládé. Ah ah. Bọ̀dá yìí. Ah ah. Ẹ wò, thank you so much.
Hey, welcome, sir.
Kí lẹ fi ṣé mi náà tọ́jú ẹ?
Ẹ mo mọ̀ náà, but ah ah ah, mo mọ̀ ẹ́ náà, mo bó ṣe rí tẹ́lẹ̀ náà.
Oh, in fact, ìfẹ́ tí mo ní sí ó ti increase láti èyí lọ.
Ah, ẹ ṣe gan.
Mo feel like a superman right now.
You are, you are.
Ẹ ká tó fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ sir. A ti lọ gba date ní registry.
Oh, wow.
Yeah, but mo ní problem pẹ̀lú date yẹn.
Ah, kí ló ṣẹlẹ̀?
Because èmi fẹ́ ká pariwo lé date yẹn lórí.
Okay.
But àbúrò yín sọ pé òun ò fariwo, òun ò fẹ́ elaborate wedding.
Mi understand reason ma ní pé òun ò fẹ́ elaborate wedding.
Ẹ̀ẹ̀kan láyé ni kinní yìí.
Yes.
Ẹ jẹ́ ká pa lẹ́ẹ̀kan náà.
Because tẹ bá bí èmi gan, èmi gan fẹ́ party aláriwo. Bá tí ìgbà tí ṣe wedding tọmọ ìyá mi fẹ́ ṣe wedding. Ẹ jẹ́ ká parí, mi náà ń bá àwọn èèyàn ṣe, jẹ́ kó wá bí mi náà ṣe now. I mean, let's have a Lagos party. But tí òun ṣe wá sọ pé òun ò ṣe wedding aláriwo, torí mo mọ̀ dáadáa tó bá sọ pé òun ò ṣe nǹkan, kò ní fẹ́ ṣe. But èèyàn kan mo mọ̀ tó tún ní bọ́tì yẹn lọ́wọ́ tó lè bá bá sọ̀rọ̀, tó lè change mind ẹ̀, because ó really wù mí ká ṣe party. Sister wa ni, bóyá kí n pe sister wa kó bá a bá sọ̀rọ̀, kó control ẹ̀.
Ara mi ṣe fẹ́ gbọ́, ibi tó kọrin sí ibẹ̀ náà ni sister kọrin sí.
Ẹ ti bá wọn sọ̀rọ̀ ni?
Mo wà ń bẹ̀ gbà tó pé wọn, àwọn náà jẹ́ kó yẹ pé àwọn support ẹ pẹ̀lú pé kò fẹ́ wedding aláriwo yẹn.
Ah, ó dẹ̀ dùn mí ṣá.
Ẹ bó tẹ ní sùúrù, ẹjọ́ tó rọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ṣé bí mi ni mo fẹ́ ṣe wedding?
Àwa dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ṣe.
Ah, ẹ mú dé ní mi ò fariwo. Ah, èmi ló ní nǹkan. Ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ mi, ẹ mọ̀ pé mi ò like anything tó ní ṣe pẹ̀lú ariwo. In fact, ẹlẹ́dàá mi gan kò fariwo. Ah, mi ì fẹ́, mo kàn fẹ́, mi kó má tiẹ̀ dàbí ẹni pé ò ṣe nǹkan kan ni. Ṣé rí registry tá à ń lọ yẹn, ó ti wà okay. Ah, ìyẹn gangan ni wedding now. Gbogbo eléyìí tá à ń ṣe, à ń pariwo, à ń wé gèlè, à ń ṣe gbogbo ẹ̀ káàkiri, àwọn olórin ń kọrin yẹn, ìyẹn paparazzi lásán ni, kò ní ìtumọ̀ now.
So
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bí mo ṣe fẹ́ nǹkan mi rèé o. Ẹ jọ̀ọ́ o, bí mo ṣe fẹ́ nǹkan mi.
I surrender.
Ṣẹ́rí bẹ̀rẹ̀ surrender náà dáná mi. Ẹ jẹ́ kí a ṣe bí òun ṣe fẹ́ ṣe títí ni.
No problem.
Ká ṣe ní lókì. But èmi àti yín náà as guy to guy, a lè ṣe báwa náà ìfẹ́ ṣe tiwa náà. Ẹ jẹ́ ká lọ registry. Tá bá lọ registry, tá bá ti dé, káwọn darí sílé. Tó bá dẹ̀ dìrọ̀lẹ́ àbálẹ́, ẹ̀yin àtàwọn ọ̀rẹ́ yín, èmi àtàwọn ọ̀rẹ́ mi, káwa náà a lè fẹ́ lójú mẹ́ẹ̀ẹ́n. Kò sí nǹkan tí ó pọ̀ sí.
Àìṣọ́lọ́pọlọ ni mo ní lánàá tí mi ò mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀.
Ah, ó ti pọ̀ jù. Now I am happy. Thank you, àná mi. Ọkàn mi ti balẹ̀ sí i. Ẹ má wọ́n rí ìyá máa tàgé ẹ̀ ní nǹkan kan.
So, ní báyìí, ebi ló ń pa èmi. Wọlé síbẹ̀, ro poundo fún mi kí n jẹ.
Àná mi, mo dẹ̀ ní option o.
What's that?
Ó níbi kan tí wọ́n ti ń ta oúnjẹ ní street kejì bíbá. Oúnjẹ wọn máa ń fine gan. Mo wò pé instead tí sweetheart fi máa dáná, ẹ ṣe jẹ́ káwa mẹ́tẹ̀ẹ̀ta kúkú lọ síbẹ̀.
Ìyẹn náà máa make sense. Bó ṣe rí, èmi máa ń like oúnjẹ tó bá sè nílé. Pàápàá jùlọ oúnjẹ tí Démiládé bá sè fún mi. Torí ó máa ń dùn, ó tún máa ń dùn yàtọ̀ tí mo bá jẹun Démiládé nínú ilé yín. Ah! Màá jẹ níjẹkújẹ, màá jẹ lájẹ. Ah!
Lọ́rọ̀ kan, ẹ ti miss oúnjẹ àbúrò yín.
Gidi gan.
Ẹ wá fẹ́ jẹ oúnjẹ.
Mo fẹ́ jẹ nínú ilé yín.
Kò sí wàhálà. Uncle babe, kí ni ká ṣe fún ẹ̀gbọ́n?
Ṣe bẹ́ẹ̀ gbọ́n mi ni, mo mọ nǹkan tó máa ń like. Mo mọ bí mo ṣe máa ń ṣe fún ọ. Má worry, máa ṣe fún ọ.
Èmi
That's the word. Ó mọ bó ṣe máa ń ṣe fún mi, ó dẹ̀ máa ṣe.
All right, mo tún ti surrender. I always surrender.
I'll be back.
All right. Tí a bá ní parọ́, ẹ̀kọ́ àbúrò yín nílé.
Ó dẹ̀ gbẹ̀kọ́ gidi gan-an. Nǹkan tí mo ṣe láìpẹ́
Obìnrin tí wọ́n fi tọ́ obìnrin ni.
Bẹ́ẹ̀ni.
Tí ọba ti ní ilé ìyàwó, ètò gbọ́dọ̀ wà àkọ́kọ́.
Wàláhì, ọkùnrin bíi tí yín náà ṣọ̀wọ́n. Ẹ bá ti nífẹ̀ẹ́ yàn, ẹ ti nífẹ̀ẹ́ yàn completely ní.
Ìfẹ́ òdodo àdá. Mo lóhun tá a rí la rí o. Ohun tá a mọ̀ la mọ̀. Èyí tá ò mọ̀ ó ṣàgbà wá. Níbo nífẹ̀ẹ́ òtítọ́ ń gbé?
Kí ni mo lè ṣe fún ẹ?
Àǹtí Ṣeun. So mo ti wá di èèyàn tí ó ń dúró sí ẹnu ọ̀nà yín for the past 30 minutes tẹ́ attend sí rárá.
Ẹ bọ́ ò sọ fún mi pé òun èmi àti ọjọ́ ládé òun pa máa pàdé lé ni. And I've been busy, mo ń ṣe nǹkan nínú ilé ni. Torí pé ó jẹ́ ọ̀gọ́ ni mo ṣe jáde, mi I don't have the time. Kí ni mo lè ṣe fún ẹ?
I know that you're very angry, but kò sí nǹkan tí mi ò ti ṣe. Eh? Mo ti try títí kí everything work out padà láàárín wa, but pàbó ló ń já sí.
Ẹ ṣé kí n gbàdúrà wípé gbogbo nǹkan tí Bíọ́dún ṣe fún mi, ìyẹn ẹ̀gbọ́n ẹ̀, ṣé kí n gbàdúrà pé kán ṣe fún ọ náà?
Ṣé mọ̀ pé èpè lẹ́ṣẹ́ fún mi yẹn? Ẹ dẹ̀ mọ̀ pé mo try o, kò sí nǹkan tí mi ò ṣe fún yín.
No, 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 ẹ jẹ́ ká fọ̀rọ̀ wéra wa wò náà, because òun treat ọ̀rọ̀ yìí lightly bíi pé nǹkan kékeré ni, pé kò ṣe big deal, bó tẹ̀ ṣe ń sọ gan-an pé kò bí kò jọ ẹ́ lójú, ó jọ èmi lójú, because your brother used and dumped me like a tissue paper. Kò rí nǹkan kan sọ pàtó báyìí pé mo ṣe fóun. Ó dẹ̀ break up pẹ̀lú mi bẹ́ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ wàhálà, everything dey end just like that. Do you know what I've been through? Do you know the heartbreak, the hurt, the sleepless night that I've been through torí nǹkan tẹ́gbọ́n ẹ̀ ṣe fún mi? Ẹ́ ṣé nǹkan tó dáa nìyẹn? No, sọ fún mi náà. Nítorí ẹ̀gbọ́n títí ẹ̀ ni mo ṣe lose Túndé tó yẹ kí n fẹ́, nítorí gbogbo promises tí Bíọ́dún ṣe fún mi. Kí bolówá já sí? Ṣé orí ibi tó já mi sí?
Kò sí nǹkan tí mi ò ṣe kẹ́gbọ́n mi fẹ́ yín padà, but gbogbo ẹ̀ náà pàbó ló já sí.
Ẹ kò sí wàhálà, bó ṣe wá já sí pàbó yẹn, ẹ jẹ́ ká mọ ibi tó máa end sí. Ṣebí ẹ̀gbọ́n ẹ ti ṣe wedding pẹ̀lú aráàlú òyìnbó sí? Ẹ jẹ́ ká jọ wo ibi tó máa já sí. Ah.
But torí tiyín náà ni mi ò ṣe attend wedding ẹ̀gbọ́n mi. Ìyẹn láti show yín pé ọ̀rọ̀ yẹn dùn mí gan. But kò tún wá yẹ kí gbogbo eléyìí kó ba relationship àárín mi àti yín jẹ́.
Kò sí nǹkan kan tèmi àti ẹfẹjọ́ máa sọ. Sórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, I've moved on from it. Tí má dẹ̀ rí ẹ, wọ́n máa rán mi létí ẹ̀ ní mi ò dẹ̀ fẹ́. I've gone through a lot already.
Ṣó ti understand? Mo ní kó fi lẹ̀rẹ̀ mi, wọ́n má worry tiẹ̀. Mo ní àwọn ibi tí ọ̀rọ̀ yìí máa já sí, má worry.
Ah, Aunty Ṣeun, ẹ máa work out kúrò wájú mi nìyẹn. Kí ló tún fẹ́ kí n ṣe? I've done everything she wants me to do. Mo kò sí nǹkan tí mi ò ti ṣe. In fact, I'm fed up. Bóyá kí mi.
Mo lóhun tá a rí la rí o, ohun tá a mọ̀ la mọ̀, èyí tá ò mọ̀ ó ṣàgbà wá. Níbo nífẹ̀ẹ́ òtítọ́ ń gbé? Níbo nífẹ̀ẹ́ òdodo ń bẹ?
The doctor just sent me my report now.
Oh. Why are you hiding it?
Ah, the doctor just sent me my results.
Stop. What are you hiding? Oya, jẹ́ kí n wò, jẹ́ kí n wò.
Ta-da!
It's a lie.
I'm pregnant.
Oh, thank you. Thank you. You know what? Ó ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí n confirm ni pé ọkùnrin mẹ́ta ni mí. Mo mọ̀ fúnra mi tẹ́lẹ̀ pé ọkùnrin mẹ́ta ni mí. Mo mọ̀ láti lẹ̀ pé tí mo bá rọ́lù ẹ lẹ́ẹ̀kan, ọ̀bí ẹ̀dá kó má gbé jẹ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, why are you feeling like a superman?
Of course I am a superman. Tó bá gbọ́ sharp shooter ayé, òun ló jókòó tí ẹ lẹ́gbẹ̀ẹ́ yìí.
Well, you can say that again.
Thank
Indeed, you are a sharp shooter.
Thank you. I love you. I love you.
I love you too, baby.
You know what? Láti sìn lọ, o ò gbọ́dọ̀ ṣe wàhálà kankan mọ́. Gbogbo iṣẹ́ inú ilé pátápátá fi dá mi. Èmi ni màá máa ṣe. Because mi ò fẹ́ kí kankan ṣe ọmọ mi. Yes.
Ẹ mọ ọwọ́ ẹni tó ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni pé ó jẹ́ kí n ṣe wàhálà kankan láti bẹ̀rẹ̀. Àtìgbà tí mo ti dé jọ, kí ni mo ṣe? Tí n bá fẹ́ ṣe lè, but nínú house help ni kò ṣe. Tí n bá fẹ́ ṣe lè, house help. Everything, you do everything for me. Ó jẹ́ kí n ṣe anything already.
It's because I love you.
It's because you love me. That's why you want to spoil me.
That is why I want to love you forever. I love you. Thanks so much.
I love you too, baby. Ah, so I think we need to celebrate this.
Yes.
Yes. So how do we do it? What do we do? Or should we go out?
No, èmi wò wípé kí a ṣe champagne.
Or ká pop champagne?
Yes.
Okay, let me go and get it.
Oh, my bad. Oh, ní lè take anything alcoholic for now.
What do you mean?
Because you are pregnant.
Oh, it doesn't matter, baby.
Bóyá ká pe doctor.
No, I'm gonna take it though.
Sorry. Hello? Irọ́ ni o. Okay, mo ń bọ̀ sí, mo ń bọ̀ sí. You know what?
Baby, what happened?
Ohun kan tó ṣẹlẹ̀ ń sìn.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní contract kan tí mo ti ń lé for over a year. Òun ló pè mí sí pé MD ní kí n máa bọ̀ pé wọ́n ti award contract yẹn fún mi.
Are you for real?
Ìyẹn túmọ̀ sí wípé Akóredé lọmọ tó fẹ́ bí.
Mo ti rohun tó mí.
Thank you. Thank you for bringing joy to my house. Double celebration.
Ọkàn mi, yeah. Arẹwà ẹlẹ́yinjú ẹ̀gẹ́.
Yeah, in fact, mo ti kọ́kọ́ pò tẹ́lẹ̀ pé bóyá mi ò ní lọ, but tó bá fẹ́ lọ, a lè jọ lọ, yeah.
Jẹ́ a jọ lọ.
Ṣé ká jọ lọ ni? Ó dẹ̀ máa wà fún ọ. Ṣé ọ̀pọ̀ ọ̀rẹ́ àwọn ọmọ ló máa wá láti Nàìjà?
Yeah, jẹ́ a jọ lọ. Ó máa fún ọ.
Ìwọ ló ní ká lọ.
Ẹ nà, ó máa fún wa dùn.
Anyway, àwọn ọ̀rẹ́ wa láti Nàìjà tiẹ̀ tún máa bẹ̀ ká ṣe àjọ.
Main reason gan tó kúkú jẹ́ ká lọ ni kó máa dùn, kó máa fun. Ah, ah, jẹ́ a lọ.
Hey, okay.
Pẹ́pẹ́
Ṣé ká lọ pẹ́pẹ́ jẹ?
Wo, kí n tó fọ̀rọ̀ ẹ lọ sùn, má bínú. Démiládé ńkọ́?
Ẹ Démiládé wà, ó wà, àlàáfíà ló wà, á ti sọ̀rọ̀ níjẹta, mi pẹ̀lú ẹ̀ ti sọ̀rọ̀ níjẹta, she's fine.
Mi ní parọ́ fún ọ̀rẹ́ mi, àyà mi ti ń kó sókè o.
Kí ló dé?
Tí bá pe Démiládé kò ní gbé fóònù. Ìwọ náà dẹ̀ mọ̀ pé 12,000 kò ń ṣọmọdé owó.
Oh, wo, mo understand. Ìfà èmi gan pé kò gbé call mi, bó jẹ́ kí n mọ̀ pé òun ṣiṣẹ́ ń gbà yẹn ni pé síbírísì tó òun ṣe gbé nìyẹn nígbà tó pè mí. Ah, ah, fọkàn ẹ̀ bá Démiládé á fún ẹ nà wá bà.
Àbí?
Anyway, wọ́n ní kí n mention ẹ̀ létí ẹ̀ náà ni pé but bó ṣe sọ ìsìn ọkọ̀ mi ti balẹ̀ tí mo dẹ̀ kó wà lórí ìdúró kankan lè ṣẹlẹ̀, omi máa jáde.
Of course na má worry, o máa fún ẹ, but tó bá tún pè mí lálẹ́, ó tó ló máa pè mí lẹ́yìn, tó bá ti pè mí, màá tún remind ẹ pé kó má gbàgbé owó ẹ o. Odidi 12,000 kò kú sọmọdé owó lóòótọ́. So you understand, ẹ má worry, ẹ balẹ̀, ó máa fún ẹ lówó.
Wo jẹ́ a gbọ́dọ̀ lọ.
Jẹ́ ká lọ.
Jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Ìwọ ló ní ká lọ o, gbogbo tó bá máa ná tètè ṣẹlẹ̀.
Má worry, má lọ jẹra mọ́ṣẹ́. Má worry, jẹ́ àlọ́.
Démiládé. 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 Démiládé.
It's okay. It's okay. It's okay. It's okay. It's okay.
Túnjí, mo mọ̀ọ́mọ̀ fi style excuse ẹ kúrò ní ọ̀dọ̀ Démiládé. Mi fẹ́ máa bèrè nǹkan tí mo fẹ́ bèrè lójú ẹ̀. Kí ni nǹkan tí ó lè jẹ́ kí oyún wálẹ̀ lára ẹ̀?
Bíọ́dún, mo ti sọ fún ẹgbẹ́ lẹ́ẹ̀kan. Mo ní kò sí nǹkan tó ṣe with the test àrùn. Ó mọ Ọlọ́run bẹ́ẹ̀ ni, a dẹ̀ ní rú ẹ̀mọ́ lágbára Ọlọ́run. A ní rú ẹ̀mọ́.
Because tí a bá ní parọ́, ó dùn mí díẹ̀ o. Mo ò fẹ́ máa bara jẹ́ lójú ẹ̀ ni o.
Kò sẹ́ni tó máa ṣe tó lè dùn. You understand? Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní kò sí nǹkan kan tó ṣe. And again, tọ́lọ́run bá máa ṣe mí, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe mí láìpẹ́, jọ̀ọ́ bá mi take care. Bá mi take care because tó bá ti wà nínú position tó bá wà ẹ̀, wọn ò ní stress. And he said, ó ní ọlọ́mọdọ̀, ó ní kinní kan, ṣùgbọ́n ìgbà kan ló fi ń wà nílé.
Ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ? Kò go through any stress tí nǹkan tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó ní kí n ṣe pátápátá ni mò ń ṣe, and a ní house help nínú ilé tí mi ò bá sí nílé. So kò sí wàhálà kankan tó ṣe ní gbogbo time tó yẹn fi wà lára ẹ̀.
Ṣé wọn pé at times, gbogbo ìgbà kan lóun náà máa wà lé. Ó dẹ̀ pé àwọn obìnrin kẹ̀dẹ̀ rèé, ẹ máa wò pé mi ì lè máa jókòó, ọkọ mi ní kí n má ṣe, ní kí n má ṣe, jẹ́ kí n sáré ṣe lè fún ara mi, kò sí nílé. Ìyẹn náà wà ń bẹ́ẹ̀. Nǹkan tí mo ṣáà máa sọ fún ẹ ni pé tọ́lọ́run bá ti ṣe mí, please take care of her. Má jẹ́ kó ṣe wàhálà kankan.
I will.
You understand? The one not ń bójú jẹ́ jù.
Ta ló máa ṣe tí ò ní bójú jẹ́, tí ò ní bara jẹ́? Ó ṣe gan, jẹ́ ń lọ bá ní ward padà.
All right, no problem. All right, take care. Má tún ronú, má yẹ kó mo tún máa feel somehow, okay?
All right, thank you. All right. Demilade, mi ò ní fẹ́ kó bara jẹ́ jìnnà náà. Túraká, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ and ká tẹ̀ dúpẹ́ fọ́lọ́run wípé omi ló dànù. Akèrègbè ò fọ́. Omi dẹ̀ ṣe pọ̀ nínú akèrègbè ẹ̀, so there is still a lot to be thankful for. Please cheer up, be happy.
Ẹ jọ̀ọ́, brother, ẹ bá mi sọ fún un. Ó ti fẹ́ fi ìrònú ṣe rẹ̀ léṣe. Honestly, mi ò intend láti pè yín sọ̀rọ̀ yìí because ó yẹ kó jẹ́ ọ̀rọ̀ ìyàwó àtọkọ ni.
But nígbà tó fẹ́ fìrònú parẹ́ sí mi lọ́rùn kọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún un.
Ṣé ìwọ náà gbọ́ nǹkan tọkọ ẹ̀ ń sọ? Ó dẹ̀ wọ́n kí bó bá ń ṣe báyìí gan-an, inú ọkọ ẹ̀gbọ́n ò ní dùn. Parapọ̀, cheer up, kí wàá tọkọ ẹ kẹ́ súnmọ́ra yín, kẹjọ ṣeré, kẹ́ lè tún ṣe mí. Ara ẹ̀ sì tutù, Ọlọ́run máa tètè fún ẹ ní mi now.
Brother Mike, you can't understand.
I do.
No, you don't. You do not. This is first time tí màá ever lóyún láyé mi rí náà. Mi ì ní oyún rí. And you know, I was so excited about it. And all of a sudden, gbogbo ẹ̀ kàn bàjẹ́ ni. You can't feel my pain. Kò sẹ́ni tọ́rọ̀ mi lè yé. So just leave me alone. Ẹ jọ̀ọ́.
Brother Mike, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún un. Ọlọ́run tó ṣe ètò bàjẹ́, ó sì wà lókè kókó ń bẹ̀. Á ṣì mí. Àbí torí Ọlọ́run, Brother Mike, ẹ bá mi bá sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́. Kó má fi rònú parẹ́ sí mi lọ́rùn. Please. Kò gbọ́dọ̀ continue báyìí o. Á ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn.
Ẹ má wọ, please, ẹ má wọ. Démiládé, Démiládé, tí ẹ dúpẹ́ pé ó nọ́kọ tó wà understanding. Ṣé bóun ló gbọ́ tọkọ ẹ̀ sọ́n sí bọ́lọ́run tó ṣe yẹn, ó sì wà lókè, máa ṣe mí náà. Please cheer up, ṣùgbọ́n pẹ̀lẹ́.
Hello, Demilade. Báwo ni ṣe wà? Okay. Èyà ẹ mo understand. Ẹ ò má fi ìrònú ṣe rẹ léṣe. Má fi ìrònú ṣe rẹ léṣe. Ẹ Ọlọ́run á ṣe mi ta dúró.
Kò tiẹ̀ yé mi mọ́ sẹ́ẹ̀. Honestly. Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ náà tójú sú mi. Ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí náà.
Ó mọ̀ kan tí mo rò sìn, mo rí i pé ẹ máa need a very good gynecologist. Ó yẹ so tó máa lè monitor gbogbo process ẹ̀ títí tọ́lọ́run á fi ṣe tó yí gbogbo nǹkan tá a fẹ́ yìí tó fi máa tó wa lọ́wọ́. Yeah, ó mọ̀ tó bá ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì, definitely èèyàn mọ̀ pé there is something going on that is wrong, so we need to correct it.
Ọ̀rẹ́ mi, ó dẹ̀ rí sọ ọ́, because ojú kan náà là ń lò sí láti ẹjọ́ ẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ ń sìn, bóyá tá a bá tún change hospital, bóyá Ọlọ́run lè ṣèyanu láti ibẹ̀.
Just see a good gynecologist and I'm sure everything will be perfect. Ṣọ́ọ̀kù wa bẹ́ẹ̀, okay, jẹ́ kí wọn.
Ọ̀rẹ́ mi fẹ́ kí.
My brother, ṣe wá?
Sis.
Ẹ ràṣẹ ẹ kọjọ́ mẹ́ta. Òun náà ni mo ń bá sọ pé kó má ronú mọ́ ẹ, kó má ronú mọ́. Mo ti ṣàlàyé fún náà pé you need a very good gynecologist. I am so very sure pé everything máa wà okay. Ọkàn ní ó kàn lè jẹ́ nǹkan kékeré ńsìn ló ń cause gbogbo miscarriage yìí. Yeah, she will be fine now. Ọlọ́run máa ṣe eléyìí tó máa bá wa kalẹ̀, Ọlọ́run máa ṣe fún lágbára Ọlọ́run.
Ẹ ṣe gan, Ọlọ́run á bá mi túnlé àtọ̀nà tí yín náà ṣe o. Mo really appreciate. Ẹ ṣe gan.
All right, get take care.
Ẹ jẹ́ kí n gbé fún padà mà.
Ọ̀rẹ́ mi.
Ẹ ọ̀rẹ́. Yeah, you can Google it now. Le check best gynecologist in Nigeria. Yeah.
Bó bá ṣe jẹ́ ṣá máa jẹ́ kó mọ̀.
No problem. Ìyá máa sọ̀rọ̀, má ronú mọ́ oṣù tí gbọ́. Má wọrí lè tó máa bá ẹ kalẹ̀, Ọlọ́run máa ṣe fún un. All right, baby, a máa sọ̀rọ̀ later. Okay. Yeah, bye.
Babe, nǹkan tí ọ̀rẹ́ mi dẹ̀ suggest yẹn, mo feel pé ó wà okay. Ó ní bí a ká try láti change hospital tá à ń lò, tá a bá lọ sí hospital mi, tá a rí doctor mi, nǹkan tó máa tún examine ó máa yàtọ̀ sí nǹkan tí doctor tiwa ti yẹn examine tẹ́lẹ̀. Maybe from there, Ọlọ́run lè ṣèyanu, àwọn tún lè wọ́n pé wọ́n lè rí solution sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Brilliant. Hospital wo ni wọ́n wá rò?
Baby, you know I don't really know anywhere around here. Ìwọ ló mọ bíbá yìí dáadáa. Ìyàtọ̀ sí hospital tá a máa ń lọ yẹn náà, mi ì mọ any other place.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, doctor friend mi kan wá sí mi lọ́kàn.
Oh, really?
Jẹ́ kí n pè é.
Ohun gbogbo ló yẹ ká kíyèsí. Mo láyé yìí kò lọ bí ọ̀pá ìbọn o. Ohun gbogbo ló yẹ ká kíyèsí.
Mami, bó ṣe máa ń ronú nìyẹn ní gbogbo ìgbà. Nígbà tó sú mi ni mo pe ẹ̀gbọ́n ẹ̀ pé kó wá bá mi bá sọ̀rọ̀. Still, ó ṣe ń ronú náà ni.
Ohun tí mo fẹ́ ó ní mo fẹ́.
Eléyìí tójú sú mi.
Ẹ dákun o, ẹ bá
Oyún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ wò mami, ọ̀rọ̀ tóyún ti lọ bí ó ṣe ní ṣe rẹ̀ léṣe sí wa lọ́rùn, òun ni ẹ ká mójútó for now.
But ó dẹ̀ ní ẹ ti lọ ṣe gbogbo medical test before now, wọ́n dẹ̀ ní anything o, kò sí nǹkan tó go wrong.
Mami, medically àwa méjèèjì wa òkè, kò sí nǹkan kan tó rán pẹ̀lú wa. Gbogbo nǹkan tó yẹ ká ṣe pátápátá láti ṣe. Ó kàn wá bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ṣe ètò máa dúró.
Bíọ́dún.
Mami.
Tí n bá tún sọ̀rọ̀ nsìn, ó lè tún ní ẹnu mi rùn o.
Ọmọ ṣe máa sọ pé ẹnu ìyá ẹ̀ rùn. I'm not a rude boy. Ẹ kọ́ mi bẹ́ẹ̀, mami.
Ṣé o rántí Ṣeun? Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin wa àti ẹ̀ ń jọ sí.
Mami, kí ló kan Ṣeun pẹ̀lú pé oyún jábọ́?
Ah, hey, ọmọdé ń ṣe ẹ́.
Mami, ẹ wo, ẹ kú mbẹ, Ṣeun ò lè máa ṣe ìyàwó mi. Ṣe ló máa jẹ́ kí oyún máa jábọ́ lára ẹ̀? Ẹ no, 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 no. Tó bá dẹ̀ jẹ́ pé òun ló wà nídìí ẹ̀, ó kú ó kọ lọ.
Bíọ́dún.
Mami.
Ọmọdé ń ṣe ẹ́. Èèyàn tí ó break heart ẹ̀ tó fi sí position bẹ́yẹn, ó fi pò òun máa dákẹ́, òun ti tiẹ̀, ó máa máa tó, inú tiẹ̀ máa máa dùn.
Oh, okay. So àìnídákẹ́ ló fi máa wá máa jó oyún mú lára ìyàwó mi. Mami, ẹ ká sọ̀rọ̀ mi. Báwo ni gbogbo nǹkan?
Hey, mo ti gbọ́, àdúpẹ́ lọ́dọ̀ mi.
Ìyanu máa ṣẹlẹ̀. Ọlọ́run máa ṣe tó máa dúró.
Lágbára Ọlọ́run, àní dákẹ́ àdúrà.
Ẹlòmíì wọn kàn máa ṣe bóyá ewu wọn sá. Ọlọ́run ṣàánú wa. Ẹ Bíọ́dún, wá wá drive.
Why?
Z a ní mùdù tí mo bá kúrò nílé yẹn ò dá sẹ́ ẹ̀.
So tí mi ò bá tẹ̀lé ẹ torí pé o bá mú tí ò dáa kúrò nínú ilé, ìyẹn ò ní jẹ́ kó drive. Báwo ló bá ṣe délé?
Jọ nítorí Ọlọ́run, ṣé mi mọ bí màá ṣe délé ni? But right now mo lọ́ta native, wá drive. Ìbí wọ́n ló ní mọ́tò ẹ̀, ṣé kí n wà á kí n lọ bẹ sọ́rí ẹ̀ mọ́gi? Ẹ́ ọgbẹ́ni wá gba kí lọ́wọ́ mi tẹ̀ ṣe máa ń ṣọ̀lẹ̀ driving yẹn.
Ọ̀rẹ́ ń gbà mí kò kí Nǹkan ní múdà kọ́ wọ́n fẹ́ change nílé ayé.
Má worry.
Drive jọ.
Ọ̀gbẹ́ni wá drive jọ.
Ó yá mi ò wà.
Ah, ó dàbí kan bá mi díẹ̀. Màá sọ kọ́kọ́rọ́ ẹ̀ lẹ̀, wàá gbé mọ́tò, màá máa fẹsẹ̀ rìn lọ́kọ̀ náà mi ní kankan.
Lágídí.
Agídí gbọ́ra ló wà lára mi. Àfi sùúrù kọ, àfi àfalábà ni. Kí ló ń ṣe lè?
Níbo láyé yìí rè o? Ayé yìí máa ń dògbò, ó kọjá òye ẹni. Ibi tó rìn dé, ṣé ibẹ̀ ló máa rí mọ́ o? Mo níbi tó bá rìn dé o, ṣé bẹ́ẹ̀ ló máa rí mọ́? Oríṣiríṣi ìrírí ló ń bẹ láyé o. Oríṣiríṣi ìrírí ló ń bẹ láyé.
Ẹ ń bọ̀ ni. Mo fẹ́ jáde. So mo fẹ́ kó bá mi fọ second car yẹn.
Ẹ̀yin Highlander yẹn.
Highlander kan. It is called Highlander. Highlander.
Kò sí wàhálà.
Kò sọ̀rọ̀, kò sí wàhálà kọ. Èmi tẹ̀lé mi, Highlander.
Highlander.
Àyíkọ́ Highlander.
Kò pé àìmọ̀ Highlander.
Níbo ló ti wá mú?
Ìparí wa.
Ẹgbà. Really? Eré ìdè tẹ̀ sọ náà náà. Ó ní lóyún problem. Tó bá ti di nǹkan bíi 3 or 4, mo fẹ́ sáré débì kan. So, mo fẹ́ kó fọ mọ́tò yẹn dáadáa. Ṣòtì yẹ kó lè fọ́ dáadáa ni o.
Má kò sí wàhálà. Máa fọ gbogbo inú yẹn.
So, hello, Uncle Bayo, ẹ káàsán. Kí lẹ wí? Kí lẹ ló ṣọkọ mi? Ẹ́ ó ṣe kí ni?
Wọ́n sọ pé ṣẹlẹ̀.
Níbo? Ibo ló wà? Wọ́n yìnbọn fọ́kọ mi. Ẹ́ mo gbé mo dáràn. Níbo? Ẹ jọ̀ọ́, ibo ló wà? Ibo lẹ wà? Ok, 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 mo gbé mo dáràn. Mo lọ ti yìnbọn fọ́kọ mi. Mo dáràn, mo kú. Kí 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 kí. Kọ́kọ́rọ́ dà, kọ́kọ́rọ́. Mo dáràn, mo gbé wọn.
Kí ló ṣẹlẹ̀? Rẹ̀mí, Rẹ̀mí, ìwọ ló wá ní kọ́lọ́pàá mú mi lé. Kí ni mo ṣe fún ẹ?
Kí lẹ ṣe? Ṣé bẹ́ẹ̀ ti pa?
Pátá ni.
Ṣé bẹ́ẹ̀ ti tẹ̀fẹ́nu yín?
Èmi.
Ẹ ti pa bọ̀dá mi.
Bí ọdún kú. Yé, mo dáràn.
Ẹ jẹ́ máa pretend.
Èmi kọ́.
Ṣé bẹ́ẹ̀ ni ẹ máa ṣe tinú yín ni ẹ dẹ̀ ti ṣe?
Ẹnu ni o.
Ẹ̀yin ìkànnì yín, ìkànnì. Mo tún mú wọn tí wá bẹ̀yìn. Kí ni mi ò ṣe tán fún yín? Kí ni mi ò ṣe?
Ọlọ́run, Ọlọ́run gbọ́, èmi kọ́ mo pa Bíọ́dún.
Ẹ ṣe dá o,
ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah, irọ́ ni.
Ẹ ṣe dá, ìkànnì.
Bíọ́dún kú.
Hello, please.
Rẹ̀mí, Rẹ̀mí gbọ́gbọ́ mi, Bíọ́dún gbọ́dọ̀ kú. Èmi ò kú, Rẹ̀mí wá wá. Bí ó. Rẹ̀mí kọ́ ni mo pa. Rẹ̀mí, Ọlọ́run, mi ò lè parọ́ fún ẹ.
Ìfẹ́ òdodo wá dà.
Demilade, Demilade. Demilade, the baddest actress in town.
Truly, you are the best actress of our time. I'm fine. You've missed me, my fault. Oh. Yes, because when you called me to say you have a deal for me, I was surprised. Because, oh, P calls me more now. And I wondered why you did that to me. Because èmi àti ẹ ò jà, ó kàn stop láti máa pick calls me. But èmi ò wà surprised anyway. Love across the ocean. Bó ṣe máa rí nìyẹn. It is only when you are in Nigeria ló máa rántí pé Akin kan wà níbì kan, and èmi dẹ̀ ti gbà pé bó ṣe fẹ́ nìyẹn. It's fine. But regardless, mo miss her anyway. So shit happens. So what's up?
Akin, ìwọ ló sọ̀rọ̀ báyìí. Tí gbogbo èèyàn bá tiẹ̀ mọ̀ mí, I believe you should know me better. Ó ń sọ pé mi ì gbé call ẹ̀. Ìjọ́ tí n bá gbé call ẹ̀, mo ti mọ nǹkan tó máa sọ. The next thing tó máa sọ ni, "When are you coming to Nigeria? When are you coming to Nigeria?"
Ṣé o mọ bí life ṣe hard fún mi lọ́hùn ni? I can't even afford to feed myself. Débi pé mo tiẹ̀ fẹ́ lówó tí màá fura ticket. Ó mọ̀ pé mo ń manage ara mi ní UK ní now. Ọpẹ́lọpẹ́ tó sìn lára mi. Òun ló ń bò mí láṣìírí lọ́hùn. If not, nǹkan tá à ń sọ ìkọlá máa sọ. Ṣé o mọ iye gbèsè tí mo ń jẹ káàkiri ni?
But you didn't communicate with me. Communication is very important. Ká ní pé òun bá mi sọ̀rọ̀ tí màá tẹ̀jọ́ ń communicate, at least I will understand. But mi ò kàn gbúrò ẹ̀ mọ́. I will call you will not pick my calls and all that. It's crazy. Ó wà annoying.
Okay, I'm sorry about that. I'm sorry about that. Jẹ́ ká gbé gbogbo yẹn sílẹ̀.
It's fine.
Ṣorí deal tó wà lẹ̀ òun ni mo fẹ́ kó jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Ṣorí deal yìí, baby, má jẹ́ kí n parọ́. In fact, àti mo ti hit jackpot.
Okay, wait. Your jackpot or our jackpot?
Ah, okay. Our jackpot.
Oh, anyways, how are you to hear me? So, tell me, what's the deal all about?
Fine. Ṣorí bọ̀bọ̀ tí mo ṣe meet. Bọ̀bọ̀ yẹn ní burúkú owó. Ó ní ìyáláyà owó. Next weekend, òun ni wedding wa.
Wow.
Mo dẹ̀ ti jẹ́ kó yé pé bí mo ṣe wà pé ọmọ òrukàn ni mí, pé mi ò ní ìyá, mi ò ní bàbá. That I only have a brother.
Okay.
Which is you. So, máa introduce ẹ sí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi. Ṣó ti yẹ? Then mo fẹ́ ká wá obìnrin kan tó jẹ́ àgbàlagbà tó lè dúró bí àǹtí wa. Ṣó ti yẹ? Family méjì tí mo ní nìyẹn. Ìyá àti bàbá mi ti kú. So ìwọ brother mi, then woman yẹn àǹtí mi. So ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn náà.
Good one. Ó gbé nǹkan tí mo mọ̀ jẹ́ dé náà ni. So from this moment till the end of the project, I will be your brother.
Okay.
Brother Mike.
Brother Mike.
Yes.
That's it.
So, tell me more about the updates.
Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ after tá a bá ti ṣe wedding tán, máa make sure wípé ó fi mí ṣe next of kin sí gbogbo properties ẹ̀ pátápátá. Ṣé wàá mọ eléyìí tó jẹ́ big fish ibẹ̀? Òun ni pé bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, èmi ni beneficiary life assurance ẹ̀.
Wow.
And guess what? Bọ̀bọ́ yìí worth more than 100 million naira. I am telling you.
Interesting.
In fact, ah, sórí bọ̀bọ́ yẹn, ó ti yóò fẹ́. He is madly in love with me. As in, I can't wait for this whole day to be over so I can.
Àdùnmọ̀bọ́ yẹn dẹ̀ ṣe mí ṣá. He's such an unfortunate fellow.
Ó wo wàhálà yìí tiẹ̀ nìyẹn. Ibo ló fẹ́ fẹ́ yàwó?
Okay, well, ká gbé sympathy whatever, ká gbé sẹ́gbẹ́ kan. So, ọ̀rọ̀ nípa deal tí wà lẹ́yìn sìn. Èmi ti mọ side tó fẹ́ kí n handle. And I can assure you that from my side, àwọn ibi tó jẹ́ kí n ṣe, I will do everything excellently. And mo dẹ̀ believe pé ìwọ náà máa ṣe àwọn part ẹ̀ tó bá jẹ́ kó ṣe. So now, the most important thing ni percentage. So let's talk about that.
Well, since ó ti jẹ́ pé èmi ni mo mú deal wá, then it's gonna be 80-20. I'll take 80, you take 20. Ṣó ti wá mọ another thing tí mo fẹ́ tún sọ ni pé a máa need a doctor, as in a doctor that we can confide in.
Okay.
You get? Because from now, màá need àti máa fake àwọn pregnancy kọ̀ọ̀kan àti miscarriage. You know, I can't get pregnant for real. So I have to fake it. Then we'll need a doctor láti máa confirm àwọn kìíní ẹ̀ pé okay, mo truly ní miscarriage and all that. Ṣó ti yẹ? So I máa need a doctor.
Ṣorí títí doctor tí ó ń sọ yẹn, ìyẹn ò kí n ṣe problem. I have like four friends who are medical doctors and they are professional, and I'm very sure they will be willing to work with us because owó náà everybody fẹ́.
Àbí o.
But tí percentage tó sọ yẹn, ah ah, Demilade ó like owó o, like kó tiẹ̀ fi é lẹ́nu láti sọ. So you can actually offer to give me 20% while you take 80.
Ṣebí mi mo ní díẹ̀, èmi ṣáà ni mo mú dán wà náà.
Okay. For the fact that you are my baby, I'm actually 60-40. 60 for you, 40 for me. And the fact that kò tó lọlé ni, mo máa jẹ́ ń bẹ̀. Ti miss ẹ now. Àbó miss me.
Ah, what are you saying? Mo ti miss ẹ dákun. In fact, mo ń wo, mo ti ń wò rárá látàárọ̀ ni ó dà pé gbogbo bíbá ẹ̀dá.
Okay, but it's fine. The 60-40 is okay. And
Ṣé ká sáré mú ah wà ọ̀rẹ́ yìí ní Nàìjíríà máa sweet o.
Mákì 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 mákì, mi ò ti rọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀ wò ni. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Àá, mo yẹ Démiládé lówó, mo pè é ibi tẹ́lẹ̀ Démiládé kò gbé fóònù mi. Mo tún wá lọ sílé oúnjẹ pé mi pé maintenance ló ń gbé nílé ọ̀hún pé Démiládé ò sí bẹ́ẹ̀ mọ́. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Mo yá èèyàn ní £12,000 nítorí títí ẹ̀wọ̀n kan tí wò ó bí mo ṣe ń stress lórí owó. Kí ló dé?
Má bínú, mo fi Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Ṣé o rí, mo kú mọ̀ pé o mọ̀ rí, èmi náà ni mo bẹ̀ ẹ́ kó tó di pé o ya bọ́. Ṣé o rí, mo ti pé Démiládé, mo ti sọ fún un. Mo ti sọ, I know, mo ti sọ fún un. Yé ṣebí 12,000 ló jẹ́ wọ. Ṣé o rí owó tí Démiládé jẹ mí is over £15,000.
Ọ̀rẹ́ ẹ̀ nìyẹn, ọ̀rẹ́ ẹ̀ ni.
Ẹ ọ̀rẹ́ mi ni, mo mọ̀, mo mọ̀. Ṣé o rí, in fact, ó ń dùn mí pé o gbé iléeṣẹ́. Mo mọ̀ pé torí tèmi ló ṣe yá. And see, o mọ̀ kan, I know you really tried, you have really really tried, I know, and I give it to you. Oh yes, ìjọ mọ̀ kan, lábẹ́ bó ṣe lè wù kó rí, owó ẹ̀ ò ní kọjá next month.
Ẹ ọ̀rẹ́ mi, má jẹ́ ntọ́ èmi lè dúró de next month. Ìwọ náà bí kì í ṣe rí sápá wà London, bí mo ṣe ró ni mo ró yìí o, mi lè dúró de next month. Next month, ah, ó ti ẹ next, ah, ó ti pẹ́ jù o. Ọ̀rẹ́ mi, bò kí la máa ṣe, kí la máa ṣe, kí la máa ṣe? Má ah wo ah.
Ìjọ mọ̀ kan, mo mọ̀ pé torí tèmi ló ṣe yá. Tó bá di next week, màá sọ 6,000 fún ẹ nínú ẹ̀. Ṣó ti gbọ́? Jọ ṣó ẹ ṣó owó lẹ́yìn tí mo fẹ́ sọ fún ẹ, kúkú ṣe pé bóyá ó máa fún mi náà padà immediately, màá máa ṣí mọ́wọ́ fún ni.
Ah, ó jẹ́wọ́ ni o. Nígbà tí màá kówé lórí ni mo kólẹ̀ o. Ó jẹ́wọ́ ni o. Ok, tí màá gba 6K ní next week, nígbà wo ni màá gba yòókù?
Tó bá di upper week, màá san.
Ah, ṣòro kémi àti ọ̀yẹ́ kájà lórí ọ̀rọ̀ olówó dé. Ṣòro kémi àti ọ̀rẹ́ gidi ni wá. So wá next month yẹn wo, ah, má bínú, kò lè gba ọ̀rẹ́ mi.
Má bínú, má bínú.
Anyway, next week dé tán, next week dé tán, kò sí wàhálà. Ṣebí next week ni.
Ṣé wàá ṣáde?
Níbo wọ́n fi yẹn lẹ̀ tẹ́bi àti bá ti yọjú ilé tó wà lẹ̀, àmọ́ ṣe bá ṣe ń ṣe lọ. Bọ̀ fún náà inú ń bí mi lè fẹ́ kanra mú ọ̀rẹ́ mi, ó dàbọ̀.
Okay, all right.
Ẹ ọ̀gá sà, gbogbo bẹ́ẹ̀ ṣe bọ́lẹ̀ látòkè tẹ́ dúró sí ibà tí mò ń bí yín pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ dá mi lóhùn. Ó jẹ́ ohun tó ń bà mí nínú jẹ́. Ọ̀gá, ẹ bá mi sọ̀rọ̀. Kò sí bó ṣe lè hùn kó tóbi tó, ọmọọṣẹ́ yìí ni mo jẹ́ inú ilé yìí. Bẹ́ẹ̀ ṣe dúró yìí, rọrùn eku òun ní rọrùn ẹyẹ. Tó bá rí bákan fún yín, ó má rí bákan fún mi. Ẹ ṣàlàyé fún mi, ṣé kò sí? Bó bá jẹ́ pé bẹ́ẹ̀ fẹ́ dúró, bẹ́ẹ̀ ṣe fẹ́ dúró náà ni, ṣé kí n kúkú bá yín gbé ṣàwà kẹ́ ẹ̀ kúkú gbàtẹ́gùn díẹ̀?
Tí mo bá need anything, màá sọ fún ẹ.
Kò sí wàhálà. Ilé ayé yìí, kí wọ́n máa gbà fọlọ́run ni adé máa gbàdúrà.
Ẹjọ́ rọ̀ ẹ́ lọ́rùn ṣá.
Ẹ má bínú. Yes.
Ah no, stress mi kẹ̀ irọ́, not at all.
Àbúrò yín ló tún gbé ṣe
Again?
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ bá sọ lọ́jọ́ tẹ́ wá, kò stop náà. A kàn déédéé dájí lóru, á fọwọ́ lérán, ó lè wà báyìí for hours. Ẹ̀rù dẹ̀ ń bà mí kó má lọ ṣe rẹ̀ léṣe. Ohun mo ṣe pè yín sà.
Firstly, ẹ lọ fọkàn yín balẹ̀. Kò ní dé level tó máa fi ṣe rẹ̀ léṣe.
Inú mi á dùn.
Then ẹ máa fẹ́ kẹ́yìn náà kẹ́ máa get ara yín worked up. Ẹ lọ relax, everything will be sorted out. Ṣé rí, mo understand ẹ tó bá feel this way. Kò easy kéèyàn máa lose oyún repeatedly. Tí bá kà á tó tóbi mẹ́ta ń sìn iye tó ti lose. So kò easy, ṣé mọ̀. And Demilade láti kékeré ló ti like ọmọ kékeré. Yeah, because while we were growing up, ó máa ń fa ọmọ kékeré, ó máa ń fa ọmọ ra, ó máa ń gbé wọn jáde, ó máa ń lọ ra nǹkan fún, ó máa ń tọ́jú wọn. Ṣẹ̀dọ̀ mọ́rú ẹni tó nífẹ̀ẹ́ sí àwọn ọmọ kéékèèké báyẹn, nígbà tó náà ti dé stage tó yẹ kó náà ti máa ṣàbíamọ, tó dẹ̀ ti ń lóyún, tó ti ń anticipate, tó ti ń imagine báwo lọmọ òun ṣe máa rí, báwo ni motherhood experience and everything, kó wá di pé ó wá di ẹni tí ó ń jábọ́ lára ẹ̀ all the time, she won't feel good. But ẹ má worry, I will talk to her and she will be fine.
Ṣé mo pé mi ò gbọ́rọ̀ tẹ́ sọ sílẹ̀ rí lẹ́nu ẹ̀? Kò bá mi sọ rí.
Kò ní lè sọ ṣe ọ̀kẹ́ torí pé mi jẹ́ ẹ̀gbọ́n ìtàdéjọ́ dàgbà ni òun ló jẹ́ kí n mọ àwọn story yìí.
Ọ̀rọ̀ tẹ́ sọ yìí tó wá jẹ́ kí nǹkan kan wá sí mi lọ́kàn.
And what's that?
Instead tó fi máa fi ronú ṣe rẹ̀ léṣe torí miscarriage tó ní. Àbí ṣé kí á adopt ọmọ for now náà ni?
Ah, no.
Orí ọmọ ló ń pọmọ wáyé.
Ah, mi ò feel pé Demilade máa like nǹkan báyẹn.
Of course, èmi náà like her, but I love her so much.
I feel Ah, no, ó máa like ọmọ tó bí fúnra rẹ̀.
Mi ò fẹ́ kí kankan ṣe.
Yeah, think nǹkan tó máa like nìyẹn.
Same here.
Yeah, nǹkan tó máa like, ẹ má worry, Ọlọ́run máa gbàkóso. Ẹ̀yin ẹ kàn fọkàn balẹ̀.
Ẹ ṣé gan, mo really appreciate.
Ẹ má worry, Máa sort ẹ̀.
Ọlọ́run á ṣiṣẹ́ tiyín náà láṣẹ pé ẹ kú gbogbo ìgbà.
Àmín.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kankan.
Àmín àtẹ̀yìn náà, àmín àtẹ̀yìn náà.
Ẹ̀san tó dáa lọ́lọ́run á san yín.
Yes, àmín, ẹ ṣé gan.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, Ẹ ṣé gan, mo really appreciate. Ẹ jẹ́ ká.
Àánú ẹ̀yin jáde lọ ni.
Yeah, mo ní kí.
Àánú, ẹ má worry, ẹ máa jáde lọ. I will talk to her, I will handle her, she's my sister. Ẹ má worry, ẹ̀yin máa jáde lè máa keep company, máa bá ṣeré. Tẹ́ ẹ máa fi padà dé, ẹ máa rí kó máa rẹ́rìn sí yá, tẹ́ máa rí pé mo ti bá ṣe àwọn eré kan. Ah, trust me now, trust me.
Mo really Thanks so much, sir.
Ojú mi dojú yín. Àwọn bó ṣe yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀, tẹ́ ẹ mo fẹ́ ṣe máa bá sọ, trust me, I will do that.
Oh, thank you.
Yes.
Ẹ ṣé gan.
All right, baba. So a máa sọ̀rọ̀ lórí fóònù. Like, ó bad gan, ó mọ act gan. Ah, nígbà tí mo dé, tọkọ ẹ bẹ̀rẹ̀ sí ń sọ fún mi pé ẹ wàá kàn máa dédé máa sunkún lóru. Tó ń bá náà fẹ́ sùn báyìí, tó ń bá jí, ìwọ ló máa rí tó ń sunkún, wọ́n kí n lè sùn. Mo ní kí ló dé? Ó ní lórí ọ̀rọ̀ oyún ni. Mo ní ah, ó ní lọ́kàn mi, mo kàn bẹ̀rẹ̀ sí ń rẹ́rìn sí ni pé ah, ọmọ mi ti fi acting bá yẹ ẹ jẹ́. Ṣé o mọ̀ wá tí ìnáwó ẹgbẹ́ yẹn sọ náà, mo ra flow pẹ̀lú ẹ̀. Àwọn stories still exist. Mo bẹ̀rẹ̀ sí ń sọ fún ẹ ìgbà tá a kéré, kíní kan ṣe kíní kan kíní kan. Bí mi náà ṣe gbé fún wa lókè ẹ̀ mọ̀ nǹkan. Èmi ẹ̀ mọ̀ pàbúrò mi kankan kan, mo mọ̀ nǹkan tó fẹ́, mo mọ̀ nǹkan tó ń pa lẹ́rìn, àwọn ọ̀rọ̀ kan tẹ̀ kì í sọ fún, àwọn orí kan tẹ̀ kì í bá ṣe ní àbá yín bá ṣe kí n lè make ẹ̀ happy. Tá a máa fi dé báyìí, ó máa fi ẹ̀rín pàdé yìí.
Ara ẹ̀ máa ti yá ni.
Wàláì, ṣé ni wèrè náà fọ́ fún ló ń dúpẹ́ lọ pé ẹ ṣé o, àná mi o, ẹ ṣé tálá tálá náà wèrè.
Ta ló lànà òṣì? Ṣúṣà ti bá tiẹ̀ lọ ṣá.
Ah, ah, o trust me, mo ensure pé ó jáde báyìí kí ni tó máa bọ̀ lókè.
Ẹ ìgbà tó dẹ̀ ti promise ẹ̀ pé o máa bá mi ṣeré. Ẹ ó yá, ká lọ bẹ̀rẹ̀ eré ọ̀hún.
Ó yẹ kó mọ̀ pé tí yóò bá pẹ́ lẹ́nu kò kí n pẹ́ṣẹ̀. But ah, kí ló ṣe náà? Ṣé wo tí ẹ lè yìn mí ni? Wọ́n ní yìnyín kẹ́ni lè ṣe mí. Mo yìn ẹ́ náà, mo ní pé baddest actress ní ẹ pé o act dáadáa. So yẹ kí wọ́n náà tiẹ̀ jẹ́ kí n mọ̀ ṣé mi ò act dáadáa ni.
Ah, in fact, ìwọ gangan làgbà bọ́lá.
Mo ṣe dribble ní àbí ìyàn sísà tó ṣọ́ àlà. So kí ló ṣẹlẹ̀? Jẹ́ ká ṣe ń bá iná wá kàn lòdì.
Òtítọ́ kan kò sí mọ́ lẹ́nu ọmọ aráyé. Mo lótìtọ́ kan ò sí lẹ́nu ọmọ aráyé. Irọ́ wa
Ọ̀gá, ọ̀gá mi ló wá ń ra mi mọ́nú kólókó ìjà wọlé lọ.
èké ń ṣèké èké. Ìfẹ́ òtítọ́ kò sí o, níṣẹ́ là ń pààrọ̀ tanra wa.
Hello, Demilade.
Pé bákan méjì.
Báwo ni ṣe wà okay?
Bákan méjì láyé o.
Ẹ wo sórí Kò sí good news kankan o.
Mo lẹ́ rí pé bákan méjì o.
Ilé ẹ̀ ni mo ti ń bọ̀ o. Bí mo ṣe bẹ sọ̀rọ̀ yìí, gbogbo àwọn nǹkan all other valuables tó kù òun ni mo lọ kó lé ẹ̀. Funniest part nígbà tí màá débẹ̀, Demilade, credit card tí mo rí ń bẹ̀ ó fẹ́ ju 10 lọ. Last reminder, last reminder, you pay now or we take you to court, you pay now or we take you to court. Demilade, ó ṣe balẹ̀ jẹ́ tó yẹ kó tó kúrò London. That's too much now. Ah ah, gbogbo ìwé lọ́ọ̀yà oríṣiríṣi ọkọ̀ pàdé ń bẹ̀ ni. Gbogbo àwọn nǹkan tí mo lọ kó ń bẹ̀ nìyẹn. Gbogbo àwọn nǹkan kan tó kù, ọkọ̀ da gbogbo ẹ̀ sí bíi ni. Àbà eléyìí tó ṣe yìí ò dáa, gbèsè ẹ ti pọ̀ jù ní London, mi mọ́ bóyá fẹ́ ṣe o. Ah, ó dàbí lórí kan pé wò ó, tó bá fi ń bọ̀ lu ìbáyìí, bí airport náà ti máa arrest ẹ. Kí ló le tó tó yẹn? Ṣé o dẹ̀ mọ̀ pé owó Adéọlá ti ń sìn mí ní owó yẹn? Ìwọ ló dẹ̀ jẹ́ Adéọlá lówó. Ṣé o pé títorí tèmi ní Adéọlá ṣe yẹ lówó yẹn? Adéọlá ò mọ, ọ̀rẹ́ tèmi ní Adéọlá. And now it's getting very embarrassing because tó bá rí bí Adéọlá ṣe kí fún mi, in fact, ojú dẹ̀ ń ti èmi fún ara mi, ojú ń tì mí, ojú ń tì mí. Ọmọ ọlọ́mọ dẹ̀ try. Please, bó bá ṣe fẹ́.
Ṣé o fẹ́ lọ rob bank overnight ni àbí báwo ló yẹ fẹ́ rí owó náà? Are you serious? You got what? You got this. You got all this gbèsè. Ṣé o pé 15,000 ti tèmi wà ń bẹ̀ lọ́tọ̀? Owó ti Adéọlá náà lọ́tọ̀. Gbogbo àwọn card tó gbogbo àwọn ẹlẹ́dẹ̀ tó jẹ lówó ńkọ́? Ah, Démiládé, ó balẹ̀ jẹ́ o. Wàá sort gbogbo ẹ̀ lọ́la. You will pay it all tomorrow. Tomorrow ọ̀la lẹ́lẹ̀ yìí. Ṣé miracle fẹ́ ṣẹlẹ̀ ní àbí kí ló dé? Ó fẹ́ lọ rob bank mọ́jú. Okay, you got this. It's fine. Màá lọ sọ bẹ́ẹ̀. Màá ní o sọ bẹ́ẹ̀. Okay. All right, okay. Ẹ máa expect call ẹ lọ́la. Màá expect call ẹ náà. Okay. Yeah, bye. Ọmọ yìí máa fọ ni o. O máa san gbogbo owó ní cash lọ́la. Ní ọ̀la ẹ̀. Ó dà, màá lọ sọ bẹ́ẹ̀.
Brother Mike, iṣẹ́ ti di ọmọ aláṣẹjọ. It is time to delete Abiodun. Bí mo ṣe wà, mo ti accomplish gbogbo mission mi pátápátá. Mo ti achieve gbogbo nǹkan tí mo need. Gbogbo nǹkan tí Abiodun ní pátápátá, èmi ni next of kin like. So tó túmọ̀ sí pé tó bá fi lè kú, everything he has now belongs to me. So this is the best time to get rid of him. So it's now left to you.
Okay. Okay. Biodun is going to be deleted tomorrow.
Deal.
Deal.
Congratulations to us. Brother Mike, in the just concluded moment.
Akin, jọ, kí ni gbogbo rubbish tó send sí mi? No, tell me, kí ni gbogbo nonsense yẹn? Ah, ó fuck up gidi gan ni o, níyẹn ìwọ náà. Èmi àti ẹ àjọ ń sọ̀rọ̀, àjọ ń ta lórí nǹkan kó wá lọ ń record mi. Jọ, kí ni gbogbo yẹn wà fún? No, kí ló wà fún? Kí ni nǹkan tó fẹ́ fi ṣe?
Ṣé o ṣí èrè, Demilade? Mo bí ẹ, mo ní ṣé o ya wèrè? Ló ṣe tó kí mo dúró tó ń jábọ́ tí mo kọ́kọ́ fún ẹ nígbà tí àbí kí n pọ́ǹṣì ẹ, kí n ṣí ẹ léṣe mọ́lẹ̀. Ìwọ Demilade, ìwọ tó dẹ̀ mọ́rùyàn tí mo jẹ́, wọ́n rán àwọn boys sí mi kọ́ wá pa mí.
Ìfẹ́ wa dà, ìfẹ́ wa dà, ṣé ká pé mo jẹ̀bi pé mo fẹ́ràn rẹ dénúdénú?
So, how far pẹ̀lú iṣẹ́ tẹ́ lọ ṣe?
Ah, mama, ìyẹn ti lọ látàlẹ́ àná tó bá ń rákòrò àti dọ̀rùn, it's gone.
Ẹ ṣọ́ pé kò lè sí traces kankan ṣá?
Ah ah, màmá bẹ̀ kò sáṣe tì fọmọ Ọlọ́run ṣàṣe rẹ́ẹ̀tì rí ni 100 ni wọn lè trace ẹ̀.
Ọlọ́run.
Kò sí wàhálà. Tíbi tá a jọ sọ, tí n bá ti délé màá ṣe sí i. So, a lè ti di nǹkan kan náà ni anything, anything.
Ìlọgán ló ṣe kókó.
Ǹdà pàtàkì ni o.
Sí wèrè.
Ká máa retí yín àbí?
Kò sí wèrè. Ẹ jẹ́ kí n máa lọ tèmi. Bó a ṣe jẹ́ màá kí
A máa rí àbí? Ìyá ẹ wà ń bẹ̀. Ẹ jáwọ́. Àlàyé ṣe ti pé mi mú fún yín. Mo gbé yín débẹ̀ tán bó ṣe ń lọ lẹ rí yẹn o. Èmi máa parọ́ fún yín o. Ọlápẹ́ yín wà ń gbòòrò, àwọn àjọ máa ń mọ báyìí máa ń pàdé ara wa. Òun lẹ́yà ṣe wò pé á iṣẹ́ aláyè ni ìyá yìí tẹ̀ fún wa. Àìrọ̀ o, àwọn á gbé yín débẹ̀.
Ẹ̀yin guys, so Demilade ló ní kí n pa mí lóòótọ́?
Ṣé mo fẹ́ fún yín lófo ni? Mo lè fojú ara yín rí.
Ok, kò sí wàhálà. Ṣẹ́rí, mo appreciate yín gan pé ẹ ti cooperate pẹ̀lú mi. Ẹ má worry, ẹ máa rí alert kó tó di ìrọ̀lẹ́. Ṣùgbọ́n ẹ ṣé gan.
Láti ṣe kókó.
Ẹ máa ṣọ́ra fóbìnrin o. Ọmọ àgbò ló ń lọ wá ṣe
Ọmọ. So èmi àti ẹjọ́ ṣe deal, o lè rányàn kọ́ wa pa mí. Ọmọ kẹ́mi smart jẹ́ ọlọ́mọ gbóró ní mímẹ́, mo smart jù ẹ lọ náà. Ọba tọ́lọ̀ tún máa mú àwọn tó rán kọ́ wa pa mí, àwọn boys mi, àwọn ọmọ tí máa ń ránṣẹ́, tí máa ń fún lówó. Ká ní kò ṣe pé àwọn boys yẹn pé ó lọ jẹ́ àwọn boys mi bá ti kú nìyẹn o. Èmi ti mọ̀, mo mọ̀ ẹ́ pé inú mo mọ̀ pé wèrè ni ẹ́, mo mọ̀ pé o lè fẹ́ fi kó bóyá kò máa ṣe bùrẹ̀ kó bá ti di ọ̀rọ̀ level bóyá ká pín owó kò fẹ́ lọ outsmart. Èmi náà mo ti plan, mo ti náà strategy sẹ́mi náà ti filẹ̀. Wo bíbà jẹ́ n sọ fún ẹ, èmi ò kàn fẹ́ pa ẹ́ ni o, tó bá fẹ́ pa ẹ́ mo máa pa ẹ́ dànù. Wait, so ó mọ kí gbogbo bó ṣe rí pé wọ́n lọ pa mí yẹn, mo kàn fẹ́ kó gbowó ẹ̀ kó má dàbí àwọn kò gbowó ẹ̀ lásán kó ṣiṣẹ́ owó tó gbà ní. Gbogbo báyìí wọ́n á yìn mí yẹn, mo wọ bullet proof, mi ò dúró lásán. O nǹkan tí mo sọ ń pòṣe àbí? Èmi mọ̀, mo mọ̀ pé ọjọ́ ìní máa wáyé, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pé tó bá di bí ọ̀rọ̀ owó ní wàá ṣe fún ṣe pé wèrè wà lórí ẹ̀, wèrè wà lórí tèmi gan. Ṣé ibi tí wọ́n ló yẹ kí n yẹn bọ̀ kí n ṣí ẹ́ léṣe ni? Yẹ ó yẹ kí n yẹn bọ̀ kí n pa ẹ́ dànù ni. Bọ̀ sórí mi ìfẹ́ fi kú bú ẹ láṣìírí. Mo fẹ́ kó ṣẹ̀sín, mo fẹ́ kó ṣẹlẹ́yà, mo fẹ́ kó kú sẹ́wọ̀n ni, ẹ̀wọ̀n ẹ̀dẹ̀ ló máa kú sí.
Kí ni nǹkan náà?
Torí máa treat fuck up ẹ.
Ní kí ni nǹkan náà? Kí ni nǹkan náà? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe tó kàn ń ránṣọ tó ń fẹ́ gẹ̀ẹ́ tó ń ṣe kí ni? Jọ, kí ni nǹkan tó fẹ́ ṣe?
Kí ni nǹkan
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ dà? Ó wo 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 wo, àlàyé jọ, mi ò ráyè ẹjọ́, ṣo ti gbọ́? Get out of my house. Get out now.
Wait, wait, mi ò ní mo get out of your house, ma get out of your house. But you see, the next time you're going to set your eyes on me, bóyá mo wá kí ẹ in prison, nítorí gbogbo nǹkan tí mo send sí ẹ pátápátá, mo ti forward ẹ̀ sáwọn family ọkọ ẹ, and I'm very sure pé tó bá pẹ́ jù nílé, ẹ̀wọ̀n ló máa kú sí. Ṣùgbọ́n màá jáde lọ, but next time tá a máa rí tí bàtà máa ríra, ẹ̀wọ̀n ni mo ti máa kí ẹ. Freeze!
Ah, ó mà ṣe o. Ẹni a wí fún ọba jẹ́ kó gbọ́. Mo dẹ̀ sọ fún ẹ̀gbọ́n mi. Ah, mo dẹ̀ kìlọ̀ fún ẹ̀gbọ́n mi o pé báwo ló ṣe máa fẹ́ obìnrin tí wọ́n pàdé lórí social media láì mọ ẹyẹ tó ṣú, without knowing anything about her, nítorí ogún. Ìwọ pa the only breadwinner nínú family tiwa. Why not just take everything you want and spare his life? But no, torí greed. Ìwọ àti olórí burúkú àlè ẹ tó pẹ̀lẹ́gbọ̀n ẹ fún wa. Ètè kò sí yìí, ẹ lè ever bọ̀ níbẹ̀. Ẹ̀wọ̀n lẹ́jọ́ máa kú sí.
Madam, madam, that's okay, that's okay. Ẹ ti pè wọ́ already. Ẹ jẹ́ ká wá ṣiṣẹ́ wa. Mr. Man and woman, let me tell you that you have every right to remain silent. For whatever you say here shall be used against you in the court of law. Meanwhile, ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ àti bó ṣe ṣẹlẹ̀ la ní record ẹ̀ lọ́fíìsì wa. So má try to play smart at all. Do you hear me? If not, a máa rọ fáńdù yín, àwa náà ṣẹran rírọ̀. Is that understood? Now move.
Yeah, move.
This way. Come this way.
Oh, yeah, woman.
Yeah.
Bóyá kẹ́ ẹ fìbọn fọ́ wọn lórí ọ̀rọ̀ ẹ̀ ní because I
Move!
Àlàyé, kí ló ṣẹlẹ̀ náà? Ah, kí ló dé? Ṣàfẹ́ dọ̀fẹ́ dọ̀hún ní ṣàṣà máa fẹsẹ̀ rìn náà ni.
Má ṣe o. Ẹ̀gbọ́n mi.
Kí ló ṣe? Ṣé ọ̀rẹ́ gbọ́n tàbí mi lẹ̀gbọ́n? Kí ló mọ̀ pa love? Mo sọ pé ọmọ fẹ́ relocate wá sí Nàìjíríà nítorí tèmi, ẹ̀dẹ̀ pariwo, gbogbo yín dẹ̀ scream. Why? Ṣé mi mọ̀ pé tí mo ṣe ni? It is my future, it is my life.
Ẹ̀gbọ́n mi. Ẹ wo bí tí obìnrin bá yín dé.
Níbo láyé lọ o? Níbo láyé yìí rè o? Níbo láyé yìí lọ o?